Tó a kú ti wà lórí ètò bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká kúkú mú ẹ tí ń bá sọ fún yín pé DJ Babjé, ẹ̀rù ń bà mí, ṣó ti ń súnmọ́.
Kí ló ń bà yín lẹ́rù?
Àníìdí owó ṣáájú gbogbo lábẹ́ bá ti wulẹ̀ ká nídìí owó tó. Ẹ jẹ́ kí n kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Lọ́lí Mama fún àdúró tí wọ́n so fà Torí pé ìwọ̀nba etí wọ́n bá wa ti yẹ kúrò yẹn, wọ́n ti yẹ kúrò.
Alhaji.
Ó kì tí ìṣòro bá jẹ́ 100, wọ́n ti bá wa wọ́n 7 30, wọ́n ti bá wa wọ́n 30 dànù. Why? Ẹ rí i pé 30 kúrò ní 100, ó kù 70.
Ó kù 70.
Lọ́lí Mama, ní gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà, ojú ò ní tì yín o.
Ojú òní tí yín, màmá.
Láti inú ọkàn mi wá, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Láti inú ọkàn tí yín nìkan.
Tèmi nìkan for now. Mo dúpẹ́ lọ́wọ́ Lọ́lí Mama.
Ẹ dúpẹ́ lọ́wọ́ Lọ́lí.
Mo dúpẹ́ lọ́wọ́ Ginger, mo dúpẹ́ lọ́wọ́ Queen, mo dúpẹ́ lọ́wọ́ áńgẹ́lì mi.
Áńgẹ́lì tí yín nìkan.
For now, ẹ jẹ́ n lo bẹ́ẹ̀ yẹn.
Ọ̀dà.
Mo dúpẹ́ lọ́wọ́
Ọgbẹ́ mo ń kọ́lẹ̀ o.
Mo dúpẹ́ lọ́wọ́ aláàánú wa ní QH Radio. Mo dúpẹ́ lọ́wọ́ ìyá rere.
That's right.
Mo dúpẹ́ lọ́wọ́ ọba obìnrin Àrẹ̀mọ́lẹ́kún of QH Radio.
Alhaji.
Tó Lọ́lí Mama, mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Alhaji lágídí o.
Ṣé tí mo fi ń dúpẹ́ lọ́wọ́ Lọ́lí Mama?
Ẹ ní agídí gan.
Ṣé tí mo fi ń dúpẹ́, ṣé wàá ní dúpẹ́ ni?
Still ẹ ṣì tún gbà náà.
Pé kí ni? Ṣé pé mo gbà pé Lọ́lí Mama ṣe wá lóore, ibo ni mo ṣe ń dúpẹ́ lọ́wọ́ wọn?
Alhaji.
Ah.
Ẹ tí gbà náà.
Ah, ah, pé kí ni?
Ó ṣàní ń ta fàfàfà lọ́sẹ̀ tó kọjá.
Ah, ìta bá ti fàfàfà fi kọ́nà jẹ́ kọ́ wá tó.
Alhaji.
Àdúrà ni pé kọ́nà jẹ́ wá tó.
Alhaji.
Ọkùnrin ilẹ̀ kéésì.
Ní àná tẹ́ ẹ rán wa ń ṣe jáde.
Àyò.
Tẹ́ ẹ ní ká lọ bì kan.
Ẹ kódà mọ́mí yín béèrè yín.
Wọ́n mọ
Gbogbo àwọn èèyàn béèrè yín.
Kí lẹ pè wọ́n sìn?
Ẹni?
Kí lẹ pè wọ́n nísìn?
Mọ́mí yín.
Nígbà tẹ́ wá ń kí wọn.
Bẹ́ẹ̀ ni.
Kí ló dé tẹ̀ ṣe ní ìyá àbèjì? Ó mo ṣe sọ wípé ẹ lágídí gan o.
Ah, ṣé yẹn náà tó wà nù agídí ni?
Agídí ni. Alájì, mo ti sọ nǹkan kan fún yín lọ́sẹ̀ tó kọjá.
Mo gbádùn yín.
Ó dà, ẹ worú nǹkan tá a lọ fèsì lánàá.
Ẹ mọ́mí yín béèrè yín.
Níbi tẹ́ ẹ rán wa.
Mọ́mí yín ní ṣé òsì tí ẹ wá wòrọ̀ mọ́mí yín bí ẹ wà. Wọ́n ní ṣé òsì o, wọ́n láwọn ọmọ àwọn ń kọ́. Mo á ní ibì kan wà tí pé àwa mẹ́tẹ̀ẹ̀ta ló yẹ ká lọ.
Bẹ́ẹ̀ ni.
Mo ní ṣùgbọ́n ìṣìn látún lọ tó jẹ́ pé àtún pẹ́ dé, àtún ní pàpà ṣe program.
Bẹ́ẹ̀ ni.
Ni mo ṣe rò pé kẹ́yìn ó lọ. Wọ́n ní ṣé kò ṣáà sí.
Alájì.
Mo kàn brief wọn, mo ní lórí ọ̀rọ̀ show wa náà ni.
Alájì.
Ọkọ̀ ilẹ̀ ń ké sí.
Etí tó bá gbà lọ náà ni kó gbà bọ̀.
Ọ̀yà gbọ́dọ̀ gbà bọ̀.
Alájì.
Ọkùnrin ilẹ̀ ń ké sí.
Ibi tá a lọ.
Ẹ ẹ rí wọn.
Akúkú rè wọ́n, àmọ́ owó já wa. Alájì, owó já wa.
Ah!
Owó ó já wa.
Ayé bọ̀bọ̀ máa sọ kínní kan pé a gbójú wa sórí òkè wọn ni.
Wọ́n ní níbo ni ìrànlọ́wọ́ o ti, níbo ni ìrànlọ́wọ́ wa yóò wá ti wá.
Ẹ wo bí ṣòwò wa ṣe jẹ́ pé ṣòwò yẹn máa dùn gan.
Alájì.
Ṣùgbọ́n DJ Babs, a nídìí owó.
Ìtọ́kàn mi kàn fi balẹ̀ náà ni wípé.
Káyà sọ tá a bá dẹ̀ rí fans wa tó lè yá wa lówó, ẹjọ́ wa ẹ lè jáde o, ẹjọ́ torí Ọlọ́run, because ìwádìí èyí sì èyí tọrọ sí ju yín jà rí.
Ìṣe ní fi ṣe yẹ̀yẹ́. Alájì, ṣe ti gba tí mo sọ àbẹ́ ẹ̀ tí gbà ẹ̀ ṣe ńlá gidi náà.
Èwo ń bẹ ṣe é sọ̀rọ̀ ni?
Mo ní tẹ́ bá ti gbà
pé
wípé màmá ló bí wa. Tẹ́ ẹ bá ti tọwọ́ bọ̀ pé wípé gbogbo a máa tọwọ́ bọ̀ wá, máa ṣèwé lọ́tẹ̀ yìí.
Èwo tó lára àti tọwọ́ bọ̀?
Eléyìí ò sọ̀rọ̀ kínní, gbogbo tèmi àti kejì mi bá ti sọ lẹ́ máa gbọ́ sí wa lẹ́nu. Tẹ́ bá ti lè tọwọ́ bọ̀ báyìí, tẹ́ tọwọ́ bọ̀, àwa máa bá yín bá mọ́mì wa sọ̀rọ̀. Lóòótọ́ wọ́n ti ń ṣe o, màmá kọ̀ tún a máa bá wọn sọ̀rọ̀.
Pé kí ni?
Gẹ́gẹ́ bí ọmọ wọn. Tẹ́yìn náà ti gbà wípé ọmọ màmá ni wá. Nípa wọn lọ bí wa.
Ẹ wà Ẹ wà bọ́n sọ̀rọ̀ pé kí ni?
Ìpè màmá, ẹ̀yẹn má wọrí, ẹ̀yẹn ṣàfàrí yẹn lè fáwọn àti màmá. Àmọ́ láì gbà, Alájì.
Ẹ wo nǹkan ibi abadé.
Ibi tí a lọ ní àná.
Ibi abadé.
Wàláyé Alájì, bóyá ẹ̀yin lè máa lọ next time o. Sẹ́rí àwọn ibì kan wà tó jẹ́ pé tó bá ti ṣe.
Ẹ gbé tí ọba Ẹ̀yin náà lọ́yẹ kí n mọ̀ tí bí ọba ti sọ ẹ gbójú ọmọ tì mí.
Ẹyẹ ẹsẹ̀ tèmi náà wọlé lánàá, ẹsẹ̀ tèmi náà wọlé, nígbà tí pé wèrè la fi ń wo wèrè ni.
Ẹ wò, ibi àwa, ibi tá a bá dé yìí, ibi tá kìnnì kan làákà yìí.
Ẹ
Ibi abadé, ibi abadé mo tiẹ̀ jẹ́ ń gbà ẹ bá torí ilẹ̀ tí lẹ́yìn lẹ́ẹ̀mọ pàṣẹ ń lè ṣe yìí.
Ṣé
Ẹ ti lẹ́yìn lẹ́mọ̀ pàṣẹ.
Abẹ́ ẹ̀ gbà.
Ìjọ kan láàmú ṣètò ẹ̀dẹ́gbẹ́ ní aláàjì owó mi, ọ̀ya, ẹ lọ pa iná studio yẹn.
Ẹ láti gbọ́ ni.
Ah, èyí sì pa ẹ̀yin èèyàn, àwọn DJ Babs yẹn ní pa o.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà, mo ti gbọ́, èyí mọ̀ tẹ̀lé àṣẹ yìí.
So gbogbo ìgbà tẹ́ bá ti fẹ́ kí màmá ń sìn, ẹ máa fi ìyá àbèjì sí.
Bẹ́ẹ̀ ni. Ah, mo kíyà àbèjì.
Ẹ ti ń kí wọn.
Ah, àrẹ̀mọlẹ́kùn of QH Radio, ìyá àbèjì tó bí DJ Babs àtàyè bọ̀bọ̀.
àti
Ah, mo kíyà àbèjì.
Ẹ fọkàn Ẹ fọkàn, ẹ má tún wá kí wọn pa, ìyẹn náà tó, ìyẹn náà tó, lórí ẹ ti fẹ́ tàlejò wọ́.
Mo ti gbà o, kákúnyẹ̀ lẹ́bàá fi gbé.
Ẹ ṣe Ẹ jẹ́ n tún wò bóyá tó bá tún dọ̀la ẹnu tí kàkídí.
Ẹ ti gbà o. Agídíkẹ̀ láti kódà Bí n bá ń sùn lọ́wọ́ gan lójú àlá, ẹ mọ̀ kíyà àbèjì lójú àlá, màá kàn mọ́ ní ìyá àbèjì mú kí yín, ìyá àbèjì mú kí yín, ìyá àbèjì mú kí yín.
ẹni kàgídí bọ̀. À ń kíyà àbèjì.
Ìyá àbèjì tá a kí yẹn ló jẹ́ kí n rántí ẹnìkan pè mí o. Mo dẹ̀ máa là á fáwọn èèyàn. Ọmọ bíbí re, ọmọ láàre. Ẹ tá à ń sọ yìí ò kì í ṣe member, kò ń ṣe member wa fully. Wọ́n kàn máa ń wo program wa ni, but wọ́n ní problem kan, ìyàwó wọn bíbejì. Nígbà tó wà lọ́sípítà, wọ́n pè mí. Operation náà sì fún wọn. 850,000.
Lásìkò Tinubu yìí.
Lásìkò Tinubu. So 850,000 òun lówó tí wọ́n need. Mo rí wọn lórí fídíò call báyìí. Wọ́n ní mo tiẹ̀ like àwọn ò parọ́ pé member yìí ni wọ́n. Wọ́n ní àwọn máa ń gbọ́ program wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Wọ́n ní kí n jọ, ṣé mo lè ráwọn lórí fídíò? Mo dẹ̀ rí wọn. Ìyàwó wọn ṣẹ̀fẹ̀ bí ngbà yẹn ni wọ́n lọ operation dẹ̀ ni. Wọ́n á ní owó yẹn, wọ́n dẹ̀ ń tọ́ bá kówó lẹ̀. Lady kan ṣá, wọ́n ṣáà ti bá wọn sọ operation yẹn, àwọn ọmọ méjèèjì dẹ̀ wà.
Àdúpẹ́.
But hospital bill yẹn wọ́n ti san. Then àtàwọn nǹkan míì tí wọ́n, but hospital yẹn ṣá 850 ni. Èmi kàn rò pé kí n sọ torí ọkàn mi ní kí n bá wọn sọ jáde. Ẹ̀ẹ́dì kí mo sọ pé ẹni sì àwọn oṣù ara wa pé bóyá member wa fully ni wọ́n. Wọ́n náà máa ń wò wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan pé, but àwọn máa ń wà lọ, wọ́n dẹ̀ bó dẹ̀ bí wọ́n láwọn question kan tó fi show pé àwọn máa ń wà lórí live.
Wọ́n ń gbọ́ wa. Wọ́n máa ń wò wá.
Kódà wọ́n sọ débi ọjọ́ birthday Lọ́lí Mama tí wọ́n ṣe ní last year. Wọ́n ní ṣe bí ìgbà tá a ṣe birthday wọn last year, wọ́n wá sọ àwọn ètò ìṣẹ̀lẹ̀ ńjọ́ yẹn.
Ṣẹlẹ̀.
Àmọ́ lókè wọ́n ní so wọ́n lọ́dún kìí ṣe àwọn ẹ̀kọ́ kan làwọn máa ń wò wá pé ká jọ tó ìgbà tọ́rọ̀ yẹn dẹ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, ẹ mọ̀, a gbọ́dọ̀ nà sórí atẹ́gùn bẹ́ẹ̀. A gbọ́dọ̀ nà sórí atẹ́gùn. Ẹ̀mí mi kàn ní kí n bá wọn sọ torí a lè sọ, a lè rí ẹlẹ́yinjú àánú kan tí ó sọ pé ṣe 850 ẹ bá mi fún wọn, àbí iye báyìí ni mo ní, ẹ bá mi. Ìbejì ni wọ́n bí, wọ́n dẹ̀ sọ operation fún wọn ni, but wọ́n ti clear bill yẹn, wọ́n dẹ̀ láwọn tó ní ìdá wọn kankan. Mo kàn ní kí n sọ jáde ni. Ṣé ẹ rí i pé tara tiwa gangan, DJ Babs, ẹ rí i pé mo filẹ̀ ẹni ẹni tó fi tiẹ̀ lẹ́tọ̀ọ́ wa tó ń sọ tẹni ẹlẹ́ni. Ẹ rí i pé àfikọ́ lọ́wọ́ bá gbé tiẹ̀ tó. Ìyá àbèjì, mo kí yín o. Ìyá àbèjì, mo kí yín o. Ìyá àbèjì, mo kí yín o.
Bó ti yẹ kó rí jẹ́.
Kì í ṣe ìyá àbèjì tó bí ìbejì tí mo ló nídìí owó o. Ìmọ̀ mi ti yín lọ́lí màmá.
Ẹ ti gbà ń pa wọn lọ bí
Àní ẹbí yìí, ìyàtọ̀ díẹ̀ báyìí ló wà láàrin mọ́mí yín àti ìyá Jésù. Ibẹ̀ ń pè Jésù ní bàbá.
Ó ní Joseph ni.
Ṣé wọ́n ṣe wedding?
Wọn kúkú ṣe.
Ebi ẹ Joseph nìkan, ṣé Joseph fẹ́ ni?
Ó fẹ́.
Ebi ẹ ní áńgẹ́lì kan ló wá bá a pé sọfẹ́ sọfẹ́ ra wọn lé ní.
Alájì, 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 kíní yẹn wọ́n dùn sọ, kọ́lọ́n dáríjì wa o.
Ah, èwo mbẹ?
Kọ́lọ́n dáríjì wa, kọ́lọ́n dáríjì wa.
Àmín, àmín.
Àmọ́ ẹ imagine pé nínú ayé yìí náà ni, nínú ayé yìí báyìí, obìnrin kọ́kọ́ dé ni pé Ah, mo lóyún o, áńgẹ́lì ni.
Òun lóyún. Ẹni èlò o, ṣé áńgẹ́lì ló bá yín lò pọ̀ ni? Wọ́n ní kára kò bá mi lò pọ̀, ó kàn ní kí n máa pé màá kàn à.
Joseph try o.
Àǹtí Mọ́nsúra, ẹ̀yìn àlè, ẹ̀yìn àlè, mo gbà sáà wá jẹ́ mugun ni.
Alájì, sẹ́mo tàbá ṣe ń sọ yìí sìn, ẹlòmíì ò ní rí òótọ́ ọ̀rọ̀ mẹ́wàá ni wọ́n fẹ́ máa sẹ́ pé blasphemy.
Ẹ̀gbọ́n mọ́ dá àwọn yẹn kán mọ́ sọ yẹn mọ́jà rẹ.
Àwọn kọ̀ọ̀kan wà, ẹ jẹ́ ká fi ṣírò ara wa.
Ọ̀rọ̀ Jésù kọ́ làwa ń sọ.
Ọ̀rọ̀ Jésù bọ́.
Intan try láti sọ ẹjọ́.
Ẹlẹ́ran ara.
Mo dẹ̀ láìkọ̀ ọ̀rọ̀ tẹ́ sọ yẹn. Ṣé rí ẹlòmíì wà, ó lè ní wọ́n ti ń bú Jésù.
Wọ́n tẹ̀ ti
Ẹ wá sọ ọ̀nà tí tá a fi gbà tá a fi ń bú Jésù.
Ààbò Jésù. Ààbò kìíní kan.
Ṣé ẹ rántí pé àwàdà orí mọ́mì yín Làbádé bẹ́ẹ̀ pé gbogbo wa ṣàmọ̀ pé ìyá Jésù, Maria, Bíbélì náà sọ pé oyún ẹ̀mí mímọ́ ló ní.
Bẹ́ẹ̀ ni. lágbàwọ́dé bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Àbírọ́ ni?
Lóòótọ́ ni.
Bíbélì bó ṣe sọ nìyẹn pé ó lóyún ẹ̀mí mímọ́.
Bẹ́ẹ̀ ni.
So àwa ń try láti ṣàwàdà pé mọ́mì yín là ń gbọ́, ìyá àbèjì. Ìjà àti rí bàbá àbèjì kò jáde rí.
Ẹ bàbá àbèjì ń bọ̀.
Ọwọ́ àdìjọ́ wo?
Ẹ má wọrí, bàbá Bàbá àbèjì ń bọ̀.
Ó dijọ́ o. Ṣé ẹ mọ̀ pé yẹn la bá débi pé Mọ́mì ìyá àti Maria ìyá Jésù.
Bẹ́ẹ̀ ni. Ìyá Jésù.
Mo tó sọ pé ìyàtọ̀ díẹ̀ níbẹ̀ láàrin wọn, torí ìyá àbèjì là ń gbọ́.
Because mo kàn tún ro kí yẹn.
Àgbọ̀ bàbá àbèjì.
Ẹ mo ń ro kí yẹn pé ẹ wá imagine pé mo á lọ bá mọ́mí mi pé mọ́mí mi o, ọmọ kan lòun lóyún fún mi o.
Ṣùgbọ́n mi àti òjò ní kankan papọ̀.
Àjọ ní kankan papọ̀.
Ọwọ́ ló ń lálàá pé áńgẹ́lì wa sọ fún un pé Òun ó sì lọ òun lè fi ọmọ yẹn, ọmọ kọ́ ọmọ yẹn.
òun yóò sì. Àbí kí n wá gbé wá sórí rédíò pé ẹjọ́ ẹ gbà mí o.
Ìyá àánú ọyún àlèmọ́dà ló.
Ìyáàfin Monique Arípí pẹ̀lú ẹ bá ń dá sọ̀rọ̀ yìí o.
Ṣùgbọ́n tó wà ń bẹ̀ ni pé etí ọ̀rọ̀ Ọlọ́run tó fi ju tiwa lọ nìyẹn.
Tó fi ju tiwa lọ nìyẹn o.
Ẹ wo Jésù tó jọmọ Maria àti Maria tó bí Jésù.
Bẹ́ẹ̀ni. Tó bí Jésù.
Àárín bí wọ́n ṣe bí Jésù yẹn, àárín Maria tó lóun nìkan ló wà.
Àti Jósẹ́fù.
Àti Jósẹ́fù. Àwọn náà sọ pé wọn jọ ní kankan papọ̀, pé wọn dẹ̀ so mọ́ wọn. So ṣùgbọ́n ìta sọ pé ilé ayé ń bí Kẹ́nìkan máa lọ gbé oyún àlè wá ń bì kan kọ́ máa lójú àlá ni áńgẹ́lì ti sọ pé wọ́n máa lóyún.
Ilé ayé ń bí. Àlàyé.
Tọkọ bá wá yarí àníyàn ṣe bẹ́ẹ̀ sáàgbọ̀n tìyà Jésù. Ẹ má fi tìyà Jésù ṣàpẹrẹ o, ẹ má fi tìyà Jésù ṣàpẹrẹ o. Ayé gidi láyé tí wọ́n yẹ o.
Aláyé, wàláyé, wàláyé, ìyá mi sẹ́rí àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ láyé gbà yẹn, àwọn ìyá àti sìn wọ́n lè gbà o, wọ́n lè gbà o.
Ká mọ̀ pa ẹ̀ pé láyé tí wọ́n yẹn original original.
Kẹ́mi wá tẹ̀sán pé Aláàjì, mo tẹ̀sí wá accept pé kíní o, ẹ jọ o, ẹ mo accept pé oyún ẹ̀mí mímọ́ ló ní lóòótọ́.
Màá lè mi ò accept.
Ẹ ní wọ́n kọ́ wò pé DJ Babs ẹ mọ́ tó ṣẹlẹ̀, ẹ yẹra fún studio fúnpá díẹ̀ nà.
Kódà. Màá ní ẹ sinmi ọ̀sẹ̀ kan.
Ẹ sinmi ọ̀sẹ̀ kan.
Ọ̀rẹ́ra ẹ nídìí oorun.
Ẹ nídìí o.
Ṣùgbọ́n ti Maria ìyá Jésù, ẹ mọ̀ Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀.
Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀.
Bọ́lọ́run ti ṣe ti Maria nìyẹn. Mo dẹ̀ fẹ́ rí i pé kò dẹ̀ fẹ́ sí nínú àwọn òjíṣẹ́ Ọlọ́run tírú ẹ̀ tó ṣẹlẹ̀ sí.
Jíjọ́ ẹ̀ tó ṣẹlẹ̀ sí, bẹ́ẹ̀ ni, òótọ́ ni.
Ọlọ́run kan fi ṣe àpẹẹrẹ ni pé ẹnìkan wà tó jẹ́ pé bíbí títí ẹ̀ ìyanu ló máa jẹ́.
Ìyanu ló jẹ́.
So bó dẹ̀ ṣe wà nìyẹn, but ìyẹn àmì
So bẹ́ẹ̀ náà ni bẹ́ẹ̀ náà ni ó ṣe jẹ́ ìyanu tí màmá bí àwa.
Ìdí tí mo ṣe fi ọ̀rọ̀ mọ̀mọ́ yín ṣàpẹẹrẹ pé mọ́mì yín àti Maria tó bí Jésù, ìyàtọ̀ díẹ̀ níbẹ̀ láàrin wọn.
Màmá tó fún tó jẹ́ pé ìyá tó pọ̀ mí fọ́dún 3.
Àkódà borí wọn gbọ́n pọ̀n yín, pípọ̀n yín ìyanu ni, torí tí ẹ bá pọ̀n yín èyí ò kì í rí yín lẹ́yìn wọn, àmọ́ inú afẹ́fẹ́.
A kí gbogbo lé o, a kí gbogbo yìí o.
Síbẹ̀síbẹ̀ à ń kí gbogbo lé.
Bẹ́ẹ̀ ni o, síbẹ̀síbẹ̀ à ń kí gbogbo lé.
Tó ẹ má gbàgbé ọ̀rọ̀ ìyá àbèjì méjì ló wà nílẹ̀ báyìí. Ìyá àbèjì tí mo sọ fún yín pé ọkọ ẹ̀ ló pè wá, so tá a bá rẹ̀ nìkẹ́ni tó ní interest láti bá wa ràn lọ́wọ́, mo kàn ní ká sọ jáde bẹ́ẹ̀ yẹn ni. DJ Babs jẹ́ kí àwọn ará ilé kan lè mọ̀ pàtí dé.
A kí gbogbo ẹ̀yin èèyàn mẹ̀sọ̀.
Èmi nìyẹn.
Ẹ̀yin kọ́.
Ok, mi ì sí yẹn fẹ́ sọ.
Ebe ìlẹ̀ ní bí ìyá Jésù kan bá ṣe kinní kan láyé ìsìn bẹ́ẹ̀ ṣe wà yìí.
Bẹ́ẹ̀ ni.
Eléyìí ò ṣe Jésù.
Ẹ àwọn sọ̀rọ̀ ìyá Jésù, èèyàn mẹ̀sọ̀ wá ní mí.
Èèyàn mẹ̀sọ̀. A kí gbogbo ẹ̀yin èèyàn olóríire pátápátá tó wà lórí Ẹ olóríire.
Ẹ ṣàlè kàmí kó àwọn olóríire. Nínú olóríire èmi jẹ́ kan.
Bẹ́ẹ̀ ni.
Ó lè má jẹ́ mi nìkan bọ̀ èmi náà jẹ́ kan bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ẹ̀yìn wọ́n tiẹ̀ máa ń sọ nǹkan kan, àwọn kan máa ní èmi ní number one gbọ́m, èmi ní number one. Mo léèyàn kan, ó lóun ò bá yín dùn number one.
Dandan tiẹ̀ kí n sá ti wà nú ẹ̀.
Number two yẹn, èmi ni mo mú, èmi mo kọ́kọ́ pé.
Kódà kí èyí jẹ́ number 10, kí n ṣáà ti jẹ́ kan nú àwọn olóríire kí náà láwùlẹ̀ ń gbé tà ń gbé.
A kí gbogbo wa wípé a kú dédé àsìkò yìí, a kú bójú ọjọ́ ṣe rí káàkiri. A kí gbogbo yín wípé ǹjẹ́ àárọ̀ ni o, ẹ káàárọ̀ o, ǹjọ́sàn ni ẹ káàsán, ǹjẹ́ àṣálẹ́ ni ẹ káalẹ́, níbi gbogbo bíkíbi tẹ́ ẹ bá ti ń gbọ́ wa, tẹ́ ẹ bá ti ń wò wá. Mo fi àǹfààní yìí, mo fi Lolicious Mama, mo fi kí gbogbo àwọn obìnrin pátápátá tó jẹ́ pé wọ́n wà lórí ìkànnì yìí, tó wà nílé agodo, tó wà ní gbogbo bíkíbi tó ti ń gbọ́ wa.
Bẹ́ẹ̀ni.
Gbogbo QH Radio family tọ́jú obìnrin, mo fi Lolicious Mama, mo fi ìyá àbèjì, mo fi ìyá olóríire.
Ìyá àbèjì, Akínyìn o.
Èyí mo fi.
Ìyá àbèjì, akínyìn o. Lọ́lí mama, ìyá àbèjì, akínyìn o.
Alájí jẹ́ mú mi ṣeré ní báyìí sí.
Ṣé àtúmọ̀ bá yín kí ẹ mọ́ ni?
Ó ti ń jọ mú ṣeré báyìí. Ẹ fẹ́ serious pẹ̀lú kíní yìí o.
Mo kí ìyá àbèjì.
Alájí, ṣé tí òyìn dẹ̀ ka yín lára? Toró ká èmi lára o. Mo àwọn èmi àti ayé bọ̀bọ̀ a fẹ́ bá yín bá màmá sọ̀rọ̀.
Ọgbọ́n màmá ti bá wa, wọ́n ti bá wa gbé 30%. Agbálá mọ kọ́kọ́rọ́ tó àà.
Ẹ kí lẹ́ni máa sọ? Ọ yẹ sọ ẹ fẹ́ kó máa sọ.
Ẹ ṣáà accept pé màmá ló bí wa.
Màmá ni ẹ bí yín, mo sì bá ń kíyà àbèjì.
Gbogbo àṣẹ táwa bá dẹ̀ ti pa nínú stúdíò yìí, ó ń láti múlẹ̀ ní.
Bẹ́ẹ̀ ni.
Ẹ gbà àbẹ́ ẹ gbà.
Ṣé ẹ ní padà gbálẹ̀ iṣẹ́ lẹ́yìn gbàtà bá parí iṣẹ́ ò báyìí? Kẹ́ máa ní alájí ẹ wá dìde ẹkú mi.
Ẹ à ní ṣe bẹ́ẹ̀.
Ṣé ẹ ní ṣe débẹ̀?
À ní ṣe bẹ́ẹ̀. Ẹ mọ tábà ní ká tiẹ̀ ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tábà ro ti salary. Tá ló
Ẹ mọ̀ fúnra yín salary rèé, olú ẹ̀gbọ́n padà tó máa gbà lọ́wọ́ yín ni. Ẹ sì má bàa lórí ńgbọ́ngbọ́n náà ńgbọ́ngbọ́n.
A kí gbogbo yín wípé ẹ kú dédé àsìkò yìí níbikíbi tẹ́ bá wà. A kí gbogbo àwọn ìyá wa, gbogbo àwọn bàbá, mo fi ẹlẹ́gbọ̀n àgbà ẹ níbikíbi tí wọ́n bá wà, mo fi kí gbogbo àwọn bàbá, gbogbo àwọn ńkọ́ àdúgbò, gbogbo àwọn bùọ̀dá pátápátá, mo kí yín o wípé ẹ kú dédé àsìkò yìí. Ó tó ọjọ́ 3.
Bẹ́ẹ̀ni.
Tá bá ti rí ni tó pẹ́ díẹ̀ àánú kó.
Ó tọ́jọ́ 3 la mọ́ kíra wa.
Bẹ́ẹ̀ ni, ẹ ní bínú ni. Ṣó wa ti súnmọ́ gẹ́gẹ́ bá a ṣe ń sọ. A dẹ̀ ń wá sponsorship, à ń wá owó. Kì í tẹ́ ṣe pé à ń wá sponsorship lásán, à ń wá owó.
Owó ni.
Owó ni. Torí ẹlòmíì lè gbá, ẹlòmíì lè gbé kí ni wọ́n pòun fẹ́ popcorn, pòun fẹ́ wá fi ṣe sponsorship.
Ká tiẹ̀ pé ẹgbà asáàlè fún yín lágbàdo kẹ́ mọ̀ polówó ẹ̀rọ ìyẹn kọ́ la fẹ́.
Ìyẹn kọ́ la fẹ́.
Owó.
Owó lè sẹ́mọ̀ káàkiri káàkiri. Adúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá.
Ẹ ayé máa ń increase.
Tó jẹ́ irọ́ ogun yẹn ni.
Ok, o ní.
Ogun yẹn ni.
Ó tiẹ̀ ti háì
Ayi ló wà, ogun yẹn ló fà.
Kí la wá ṣe ilé ní yẹ̀wà sọ́nà rí.
Adúpẹ́ lọ́wọ́ gbogbo yín wípé ẹ kú dédé àsìkò yìí, wípé àjíǹde ara a máa jẹ́. Èmi ọmọ yín náà ni o, Balógun Babájídé tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Mo wá ń fi àǹfààní yìí, mo fi ń kí, mo fi àsìkò yìí àti wákàtí yìí, mo fi dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n béèrè mi nígbà tí mi ò sí nílé, especially mọ́mì mi, ìyá dáadáa, ìyá olóríire, ìyá àbèjì, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Wákàtí yìí.
Mo tún dúpẹ́ lọ́wọ́ Ìyáàfin.
Ìyá àbèjì. Mo kí ìyá àbèjì.
Ẹ mo mọ̀ pé kí wọn Aláàjì kíkì ló ń pọ̀ jù.
Ṣé tó ṣé ẹ dákun, ṣé mo tún ti ń ṣe ipò tó pọ̀ ni?
Pọ̀ jù. Ẹ ṣáà máa kí wọn.
Ó ti yé mi.
Ẹ máa kí wọn.
Ó ti yé mi.
Ẹ máa kí wọn lóòrèkóòrè.
Ó ti yé mi.
Mo kí ìyáàfin Monique Akínpẹ̀lú. Mo gbọ́ ìròyìn tẹ̀ mí lára, gbogbo bẹ́ẹ̀ ṣe ń béèrè mi pátápátá ni mo mọ̀. Ẹ ṣe ẹ kó àdúró tì lágbára Elédùmarè, ọwọ́ gbogbo wa máa lọ òkè ni o.
Àmín.
Àwọn ò ní bá wọn nípìn nínú orí ẹ nínú gbogbo rògbòdìyàn tó ń lọ káàkiri.
Àmín.
Gbogbo àwọn tó jẹ́jẹ́ wípé ó kángun sí lágbára Elédùmarè, Ọlọ́run á bá wọn tù wọ́n nínú.
Á bá wọn tù wọ́n.
Gbogbo bíkíbi tí kò bá lè jẹ́, lágbára Elédùmarè, àwọn èèyàn wọn máa dé láyọ̀ àtàláfíà.
Àmín o, olórí àdúrà ni.
Lágbára Elédùmarè, Ọlọ́run á wá bá wa la Nàìjíríà kọjá. Àdúrà yẹn gan mi ò mọ̀ mí nìyẹn.
Ẹ ìyẹn ni pé kó ẹ pé tó lọ́n bá ti gbà kọjá, àlàáfíà ó máa wà ń bẹ̀ nìyẹn.
Àlàáfíà máa wà ń bẹ̀.
Ah, yóò wà ń bẹ̀.
Àbí bí kó pa gbogbo ẹ̀rùn.
Ah, irọ́, nígbà tó lọ́run ìṣesù, èṣù ni wọ́n bá nǹkan jẹ́.
Èṣù ló máa kọjá. Ọlọ́run á bá wa la Nàìjíríà kọjá, á bá wa fi ìfọ̀kànbalẹ̀, á bá wa dá padà sí Nàìjíríà.
Àmín.
Lágbára Elédùmarè. Ẹ lẹ́ẹ̀kan sí, Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J.
DJ Babs J.
Ẹ bá mú o.
Ah, àbí ẹ sanwó bóyá abáyé pé kẹ́lẹ́. Tó ẹ̀yin olólùfẹ́ wa, bó ṣe jẹ́ òun náà nìyẹn o. A kí yín pé káàbọ̀ sí orí ètò yìí lẹ́ẹ̀kan sí i. Ẹ já gbọ́ polówó ṣó wa. Lẹ́yìn polówó ṣó wa, ká mú yín délé iṣẹ́ OEA. Lẹ́yìn ìgbà yẹn, kí a wá bọ́ sínú agbami ètò, ká mú rìn finally. Ẹ kú kalẹ̀.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kò rán ọmọ yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹbẹ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party jákèjádò àgbáláyé.
Làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency, ọ̀kanlọ́mọ nìbàdàn, ògo Ìbàdàn, bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúnra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ tìtì tìtì tìtì.
Wèrè la fi ń wo wèrè.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní. Iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìt ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone: +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Láìsí àní-àní, gẹ́gẹ́ bá a ṣe sọ yẹn, iléeṣẹ́ OEA ọ̀gá ni wọ́n. Fóònù nọ́mbà tí ẹ fi lè bá ẹni tó jẹ́ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ yẹn sọ̀rọ̀, ẹ jẹ́ kí n tó fún yín nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí i fáfàní ẹ̀yin tó jẹ́ pé gbogbo nǹkan tó bá dàbí àìsàn tàbí àrùn kan ó ń yọ lẹ́nu. Nọ́mbà tẹ́ fi máa bá aláṣẹ àti olùdarí iléeṣẹ́ sọ̀rọ̀ rèé: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Bó ṣe jẹ́ òun nìyẹn. A kí gbogbo ẹ̀yin ará lé pẹ́ káàbọ̀ sórí ètò yìí lẹ́kùnrẹ́rẹ́.
Akínyìn o.
A kí ìyá ẹgbẹ́ wa, a kí matron wa, a kí Ginger, a kí Precious, a kí Queen, a kí aláàánú mẹ̀kúnnù, a kí ìyá rere, a kí ìyá olóyè rẹpẹtẹ, a kí ọba.
Akí wọn. Akí wọn. Akí wọn. A kí wọn. Akí wọn. Akí wọn. Akí wọn.
Ẹ má kò sí lẹ́nu.
Mo ń dá yín lóhùn, akí wọn.
Ẹ̀yin kọ́ mò ń kí bó lè ṣe á dá mi lóhùn.
Mọ̀ mọ̀. À mo ń bá wọn dáhùn ni.
Ẹ má bàa dáhùn. Ah, tẹ̀sí àwọn òyìn bí gbà tí pé kékeré ní.
Ọ̀dà mi wò yín wọn. Mi wò yín wọn.
Ebo mo bá dé náà, ẹ ti kó sí lẹ́nu gan.
Ọba orin àbí kílẹ̀ lẹ́ẹ̀kí.
Ọba orin kí ẹ wáyé ṣé ẹ jẹ́ Saheed Òṣùpá ni. A kí ìyá rere.
Ìyá rere.
A kí God sent.
Bẹ́ẹ̀ ni.
A kí ẹni tó lọ́run rán sí wa. Ó rán wọn tó wá ń jíṣẹ́. Ọ̀tọ̀ ní kọ́ lọ́run rán yàn, ó lè rán ẹlòmíì kò mọ́ jíṣẹ́.
Ẹlòmíì lagidi.
Ẹ̀hẹ́, ó dẹ̀ lè rán ẹlòmíì kò jíṣẹ́. Akílólè màmá kí God sent. Àwa kí ìyá tó bí àwọn ìbejì.
Àwa nìyẹn.
Ẹ̀yin kọ́, màmá tó bí yín là ń kí.
Ẹ àwọn nìyẹn.
Akíyà ìbejì.
Àwọn nìyẹn.
Ah, ó kíyà ìbejì o.
Mo àmọ́ pé kí wọn.
Ẹ lẹ́yìn ìyá ìbejì, kò sí ìyá ìbejì mọ́. Ìyá ìbejì kankan ò sí mọ́.
Èyí tó wá bí ìbejì ní.
Ó kí ìyá ìbejì tí mo ló nídìí owó Nàìjíríà, àwọn náà bí ìbejì, ìbejì náà tí wọn náà nà bọ̀ sí bí àtòrí pé tọ̀dọ̀ tí wọn ò tí dàgbà dáadáa.
Àwòdà.
Tí wọn tọ̀dọ̀ wọn náà dàgbà.
Ẹ ṣáà kíyà ìbejì.
Ọlọ́wọ́ á sì jẹ́ kán lálàánú.
Àmì Ọlọ́run.
Ah, mo kí ìyá ìbejì o.
Àmọ́ mọ̀.
Màmá tó bí DJ Babjé àtàyè bọ̀bọ̀, lóòótọ́ àti rí bàbá wọn, ṣùgbọ́n
Àwa. Bàbá wa ń bọ̀.
Bàbá yín bọ̀. Ṣé inú mọ́tò ní ẹ wà láti ọdún yìí?
Irú ọba lù.
Kódà kéèyàn wà nínú ọkọ̀ ojú omi, ó yẹ kó ti dé.
Tírénì lọ́wọ́.
Ẹ̀yin ará lé, a kí yín káàbọ̀ lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ẹ̀kan sí i.
Akínyìn o. Akínyìn.
Ètò tèmi gẹ́gẹ́ bí a ṣe là kalẹ̀, ibi tá à ń lọ kò jìnnà, ṣùgbọ́n kó tó di pé bóyá a lọ, mo fẹ́ fi ìròyìn kan tó DJ Babjé létí. Mo dẹ̀ fẹ́ káwọn èèyàn náà lo orí ọ̀fẹ́ pé mo fẹ́ fi tó yín létí kí àwọn náà lè láǹfààní àti bù. Ìròyìn kan sọ pé àwọn agbébọn ṣínà ìbọn bolẹ̀ ní ìgboro South Africa. Wọ́n láwọn èèyàn 12 wọ́n kú, èèyàn 9 wọ́n farapa. Ìdí tó jẹ́ ká ka ìròyìn jáde ni pé ṣe rí ìjọba orílẹ̀-èdè Ghana, wọ́n ti gbé first batch flight, wọ́n ti send ẹ̀ South Africa, wọ́n ti kó àwọn ọmọ Ghana wálé. Wọ́n ti send the second flight lọ sí ọ̀hún, wọ́n ti kó àwọn ọmọ Ghana wálé. Kódà àwọn tó ní mi tún lọ, wọ́n kó wọn wálé pé ẹ má jẹ́ Ẹ má jẹ́ káwọn South Africa máa kàn máa harass àbí kàn máa embarrass yín, tí wọ́n lọ kó àwọn ọmọ wọn.
Third batch tó dẹ̀ máa jẹ́ last one.
So Nàìjíríà, ẹ jọ, anytime tí nǹkan bá ti ṣẹlẹ̀ sí àwọn èèyàn lókè òkun, ó lè jẹ́ South Africa bí lumi, ẹ̀yin náà tètè máa dìde. Ẹ dákun, ẹ̀yin olóṣèlú, ẹ kàn má máa da agbádá irọ́ bolẹ̀. Ṣé ní gbogbo owó tẹ̀ ń jí kó yẹn kò ní mí ní o, pépà lásán lẹ kó dání o. Iye owó náà ní ká jẹun, DJ Babjé, ká wọ aṣọ, ká wọ bàtà, ká kọ́lé, ká ní mọ́tò.
Bàbá. Bẹ́ẹ̀ni o. Mi tí gbọ́ ẹni tó sọ pé ó gbé owó síwájú tó bù jẹ rí.
Tọ́wá yẹ kó owó lóúnjẹ, ẹ ṣe dáadáa, ẹ kàn kówó dání, ẹ kàn ń ṣe rándanrandan káàkiri torí pé sáfẹ́ kówó jẹ ẹ sáà ṣe rándanrandan. Ẹ ṣàánú àwọn èèyàn o. Ó tó forí ọ̀fẹ́ yẹn tó credit lọ́lí mama. Ẹ mọ̀ wọ́n lówó yẹn, wọ́n dẹ̀ ń
Tọ́ba ń ẹ mọ tọ́ba ń sọ pé àfúnni máa wo bẹ̀.
Ẹ mọ̀ Lọ́lí mama múlẹ̀ ayé simple. Wọ́n believe pé owó táwọn nìyẹn, wọ́n gan máa ń sọ, wọ́n á ní kò àwọn ò rí bí àwọn ò tiẹ̀ ríra àwọn bígbà tán lówó. Wọ́n náà believe pé nǹkan kan náà ni gbogbo wa níwájú Ọlọ́run. Ẹlòmíì dẹ̀ tó bá ti lówó báyìí, ojú rẹ̀ òkè báyìí ni ó wà. Nígbò bá wa dàgbà tí ó lè yá, wọ́n lè sọ pé tàn ti kú, gbogbo owó tó wá kó lọ́wọ́ yẹn ó wà useless. Lọ́lí màmá àtúnforí ọ̀fẹ́ yìí àtúnfi dúpẹ́ lọ́wọ́ ilẹ̀ kan sí ojú òní tìyín mọ́. DJ Babjé, ibi tá à ń lọ ni pé screenshot yìí ti jáde tipẹ́, tí wọ́n ti send ẹ̀ fún mi tipẹ́, ṣùgbọ́n nítorí pé ọ̀rọ̀ ìjínigbé tó wà ń ta kò fẹ́ jẹ́ kí ọkàn mi tètè lọ síbi screenshot tí wọ́n send yẹn.
Bàbá.
Mo rí screenshot náà níbi tí ẹni tó send ẹ̀ ti sọ wípé, "Alhaji, ẹ wo nǹkan tí mo send fún yẹn o, chatting Wùmí àti ẹnìkan tó ń pè ní Tèmi òun nìyẹn o. Èmi ò sí ń bẹ̀, mi mọ̀ bóyá lóòótọ́ ni, ṣùgbọ́n nǹkan tí wọ́n sọ fún wa ni pé wọ́n ní chatting Wùmí àti ẹnìkan tí wọ́n ń pè ní Tèmi. Mi wàá mọ̀ bóyá ẹni tó ń pè ní Tèmi platform, bóyá òun náà ni wọ́n ń sọ àbẹ́lòmíì. Àmọ́ kókó tí wọ́n ṣáà sọ ni pé kíní táwọn send fún mi yẹn ẹ̀, wọ́n ní Tèmi platform àbí pé Tèmi ni wọ́n pè é, má jẹ́ kí n sọ pé Tèmi platform. Wọ́n ṣáà ní pé chatting Wùmí àti Tèmi òun ni. Now, kí ni nǹkan tí ó wà nínú, DJ Babjé, mo fẹ́ kẹ́ tẹ̀lé ọ̀rọ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
Kí ló wà nínú chat yẹn? Òun náà ni pé, "Sister, I'm scared that the truth will come out." Bó ṣe wà nínú chat yẹn nìyẹn pé, ah, sister o, ó ní ẹ̀rù ń bà òun pé òótọ́ ọ̀rọ̀ lè padà jáde lórí ikú tó pa Mohbad. Onítọ̀ wá reply bí wọ́n ṣe send ẹ̀ nìyẹn. Mi ò mọ̀ bóyá bó ṣe jẹ́ nìyẹn àbí bẹ́ẹ̀ kọ́, ṣe pé 50-50 ni, torí pé mi sì mẹ́gbà tí wọ́n ń chat kò jẹ́ kí mi lè sọ pé bóyá àwọn ni àbáwọn kọ́ bọ́. Chat yẹn mo ti gbà ti pẹ́ bẹ̀tọ̀rọ̀ tí insecurity tá à ń treat lọ́wọ́ ò jẹ́ ká ráàyè láti yà síbẹ̀.
Onítàn wá reply pé, "Don't worry, we are going to continue to drag Olórí Ẹbí platform." Olórí Ẹbí platform tí wọ́n ń sọ yìí, gbogbo wa la mọ̀ gudugudu méje àti yàyà mẹ́fà tí wọ́n ti ṣe lórí ọ̀rọ̀ justice. So reason tí ẹni yẹn fi wá sọ pé àwọn máa continue láti máa drag Olórí Ẹbí platform, òun lèmi ò mọ̀. Lára àwọn ibi tá a máa dé lórí ètò náà nìyẹn. Ọmọwùmí, according to bó ṣe wà lórí screenshot chat yẹn, "I regret pushing my husband." Wọ́n ní Wùmí reply bẹ́ẹ̀ yẹn, according to bó ṣe wà nínú chat yẹn. Ó lóun regret kó ń push ọkọ òun. Bóyá òun ló ń sọ, bóyá òun kọ́, èmi ò mọ̀, but screenshot yẹn, àmì tó forward ẹ̀ jáde. Àmọ́ nǹkan tí wọ́n sọ ni pé Wùmí àti Tèmi ni wọ́n jọ ń chat. So now, onítọ̀hún padà wá reply Wùmí náà pé, "Don't worry, my dear, we will always continue to drag them, especially Olórí Ẹbí platform àti Papariano, but don't forget to send me the money so I can give it to Arifa." Ah, ibi tọ́rọ̀ Arifa tó ti wá jẹyọ nìyẹn pé ewo tún lélẹ̀, gbogbo tán sọ yìí ò yé mi. Ṣárífà ti fìgbà kan ṣiṣẹ́ pẹ̀lú Wùmí rí ni àbí báwo? Bí mo ṣe ń hàn kéwù mi sílẹ̀, ẹ mọ bá yẹn mọ̀ sí o, DJ Babji.
Bàbá.
Karimo will handle Arifa, according to wọ́n ní Wùmí reply. Timi, "Oh my dear, be careful. Sister, if the truth comes out, my life is finished," according to bó ṣe ní Wùmí sọ. Ọ wá fi kíní ẹkún síbẹ̀. Ṣé emoji lè máa ń pè kíní yẹn?
Bẹ́ẹ̀ ni sà.
Tẹkún ló fi bẹ̀. "Don't worry, I will manage everything." Bí ó ṣe wà ń bẹ̀ òun nìyẹn. Then níbi tó wá parí sí sàlẹ̀, níbi tó parí sí nísàlẹ̀, ìwọ kúrò ń bẹ̀ yẹn. "Thank you, sister. Thank you, sister. I don't know what I would do without you." Wùmí ni wọ́n ló reply bẹ́ẹ̀. Wọ́n ní Wùmí àti Tèmi bọ́mí ìmọ̀ bí a Tèmi platform ni ẹ̀ tó ń sọ ṣẹ̀gbẹ́ tí ó bá ti dá wa lójú, a kì í fẹ́ sábà sọ̀rọ̀ pa ẹ̀.
Bẹ́ẹ̀.
So bí àwọn èèyàn bí wọ́n ṣe sọ nìyẹn. Ibi tí mo fẹ́ lọ ń bẹ̀ yẹn ni pé June la wà yìí.
Bẹ́ẹ̀ ni.
Tó bá di September, June kìlẹ̀ nínú.
Ẹni ní June 10 kọ́ ni.
Ṣé 10 lè ní àbí 11?
10 àbí 10.
Èní ní 10.
10.
Tó bá di lọ́túnla àbọ̀la, ẹ̀gbọ́n kan ní 11, olùkọ́ kan ní 12 ni. Ló máa kóṣù 3 tó máa pọ́dún 3. Á kóṣù 3 tó máa pọ́dún 3.
Mẹ́ta mẹ́ta.
Mẹ́ta mẹ́ta ni. Now, àwa rí i pé ọ̀rọ̀ ikú tó pa Mohbad yẹn kò dẹ̀ tán lẹ̀ látìgbà yẹn. Kí ni nǹkan tá a lè sọ pẹ̀lú irúfẹ́ screenshot tí Ọlọ́run ló mọ bẹ́lẹ̀ tó ṣe jáde? Ṣé ká sọ pé lára pé Mohbad tí lòun ò ní gbà, ṣé ká sọ pé bóyá ló tó fa ilé ni, àbí kí ni nǹkan tí a lè pe irúfẹ́ ọ̀rọ̀ báyìí tó fi wá jẹ́ pé lẹ́yìn tí ó kù oṣù 3 kó pé ọdún 3, síbẹ̀síbẹ̀ di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn èèyàn sì tún ń sọ̀rọ̀ nípa ẹ̀ lọ́nà ni? Then Olórí Ẹbí platform, gbogbo wa la mọ̀ gudugudu méje àti yàyà mẹ́fà tí wọ́n ṣe. Alájà Bùnmi, ẹ káàbọ̀ sórí ètò, ẹ káàbọ̀ sórí ètò, Alájà Bùnmi.
Ẹ káàbọ̀ mà.
Ẹ bá wa kí ìyá àwọn boys.
Ìyá àwọn
Kẹ́ẹ̀dẹ̀ bá wa kí àwọn boys fúnra wọn.
Bẹ́ẹ̀.
Ẹ káàbọ̀ sórí ètò mà, Alájà Bùnmi. Tó ọ̀rọ̀ Olórí Ẹbí platform tí wọ́n tún mú mọ́, gbogbo wa la mọ̀ pé tí a bá tiẹ̀ sọ tiwa, a mọ̀ pé dáadáa ni Olórí Ẹbí platform ni wọ́n contribute sí ọ̀rọ̀ justice for Mohbad. Then Arífá tí wọ́n sọ̀rọ̀ ẹ̀, ìyẹn ò tiẹ̀ wá yé mi, because èmi mọ̀ pé ipa tí Arífá náà kó lọ́dọ̀ tèmi ni ó mọ̀ pé ipa dáadáa náà ni. So mi tó wá mọ rísì tó fi wá ní tí Wùmí fi ní Kàrímọ́ máa handle Arífá. Adẹ̀rí pé ọ̀rọ̀ kan ti da Arífá àti Kàrímọ́ pọ̀ rí lóòótọ́ ńgbà kan. Ọ̀rọ̀ pé ọ̀rọ̀ owó kan, pé ó tọrọ owó lọ́hùn kan àbí nǹkan kan. Èmi dẹ̀ clear kíní kan gbà kan pé kò sẹ́ni tí ò lè broke. Kò dẹ̀ sẹ́ni tí ò lè tọrọ owó lọ́wọ́ ara wọn. So mo ní ká má jẹ́ ká pẹ́ lórí Àrífà tọrọ owó lọ́wọ́ ẹnìkan yẹn. Ọlọ́run ló lówó, àwa èèyàn kan náà ni. DJ Babji.
Bàbá.
Ẹgbẹ́ adébẹ̀ ọ̀rọ̀ yìí rí yẹn bí mo ṣe rí gbámú.
Ẹni gbé yín débẹ̀, èmi náà gbé yín débẹ̀, ẹ máa fún yín lẹ́nẹ́jì àti zigi.
Ìyẹn dọjọ́ ṣó.
Ọ̀dọ̀dọ̀ ṣo, èmi ti fẹ́ máa fún yín tọ̀dọ̀ tèmi nìyẹn.
Mr. Ṣeun, ẹ káàbọ̀ o.
Alhaji Quadri Hamza.
Mi ò sí àrà, mo ti jáde.
Ẹ̀yin kọ́ lẹ sọ̀rọ̀ sí i.
Ṣé mi? Ah, ẹ̀yin lẹ ti rán mi létí. Àlọ́jọ́ kan bẹ tẹ́nìkan rí mi, ọjọ́ kan bẹ tí ẹnìkan rí mi, ó wá sẹ́nu géètì bíbá yìí, ó ṣàǹgbá géètì gbagbagbagbagbà gbagbagbagbagbà, ó ṣàǹgbá géètì gbagbagbagbagbà, ó ṣàǹgbá géètì gbagbagbagbagbà gbagbagbagbagbà. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀ tó fi ń gbá géètì gbagbagbagbagbà? Ó ní òun fẹ́ rí mi ní mo ní à ìṣá sọ̀rọ̀. Nígbà wá yóò gbá géètì yẹn títí títí tí ẹ mọ̀ nǹkan tí mo ṣe, mo bá yọjú ṣé o sì aláyé ẹ̀rọ ẹ̀rọ kíní kan ẹ̀rọ kíní kan ẹ̀rọ ra. Mo ní mi sì ń lé. Ah, ẹ̀yin náà mò ń wò rà, mi sì ń lé ìgbà tí ẹ ti pè mí kẹ́ tó wà, èmi ẹ kàn rí mi ní èmi ò sí ń lé.
Èmi ò sí nílé báyìí bẹ́ẹ̀.
So DJ Babjé.
Bàbá.
Ẹgbẹ́ adébẹ̀.
Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bí ẹ ti bẹ̀rẹ̀. Àdúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Ṣe rọ́rọ̀ àwọn agbébọn yìí, kò síbi tí ṣe ò sí o, kò dẹ̀ síbi tí wọ́n ti kí ń kẹ́dìyẹ alẹ́, gẹ́gẹ́ bí àwọn Yorùbá ṣe sọ. Kí Ọlọ́run ọba kó máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa ni. Títí South Africa tó ṣẹlẹ̀ yìí, àwọn tí wọ́n lose àwọn èèyàn wọn, Ọlọ́run á bá wa rọ̀ wọ́n lọ́kàn, Ọlọ́run á bá wa tù wọ́n nínú. Àwọn ìjọba Nàìjíríà, tabaníkà wò dáadáa, èmi ò mọ ohun tí wọ́n tún dúró dè, torí kálukú ló ti lọ ń kó àwọn ọmọ ìlú ẹ̀. Ẹ ní àwọn ambassador káàkiri tó jẹ́ pé wọ́n wà ń bẹ̀. Ambassador from South Africa, from Nigeria to South Africa wà tó dẹ̀ jẹ́ wípé ẹ lè lò tẹ́lẹ̀ fi wò ó pé àwọn wo ló ready àti wálé, àwọn wo ni wọn ò ready àti wá. Àwọn tó ready àti wálé yẹn, ẹ lọ kó wọn. Ghana, àwọn ti ṣe ìwọ̀nba táwọn lè ṣe, àní wọ́n ń ṣòwò bí wọ́n ṣe ń bọ́lẹ̀ báyìí. Àwọn kan wọ́n kàn tiẹ̀ wọ́n kàn bú sẹ́kùn ni wípé àwọn tiẹ̀ tún lè fi ojú rí ilẹ̀ àwọn ìlú ibi táwọn ti jáde wá. Tọ́lẹ́ lómi ní kóun má parọ́, gbogbo ohun tóun ṣe ń bẹ̀ láti jọjọ́ ẹ̀kọ́ ni cos 90 ní fóun, pé kò sówó àti padà wálé ni ò jẹ́ kóun tiẹ̀ tí ì wálé. Àtúwáwí tán, wọ́n tún wá ń gbógun ti àwọn. Ẹ jọ nítorí tọlọ́hun, ẹ̀yin ìjọba, ẹ kàn má máa sọ pé ẹ̀yin honourable kan, ẹ̀yin honourable kan, ẹ̀yin ambassador kan, kẹ́kọ̀ọ́ máa fẹnu jẹ lásán. Ẹ jọ̀ọ́, ẹ ṣe bó ṣe yẹ kẹ́ ẹ ṣe. Tó bá jẹ́ pé àwọn Nàìjíríà ń sìn, wọ́n sọ wípé ẹ wọ́n mú Nàìjíríà léni, wọ́n mú Nàìjíríà lọ́la, wọ́n ṣe gbá, wọ́n ṣàwò, ẹ ti mọ bẹ́ẹ̀ ṣe máa bọ́ síbẹ̀, tẹ́ ti máa sọ pé bóyá ẹ kọ́ ṣe gbá, kọ́ ṣàwò, kọ́ deport wọn. Nísìnyí eléyìí ti wà ní àrọ́wọ́tó yín débi pé àwọn tó bá fẹ́ wá, ẹ kó wọn jọ, ẹgbà kó wọn bọ̀ ní Nàìjíríà. Ẹ má jẹ́ kó dìgbà tó bá jẹ́ pé wọ́n bá ń pa àwọn citizen yín, tí gbogbo ẹ bá ti dàrú pátápátá.
Ẹ kọ́kọ́ lọ lórí ti South Africa yẹn.
Bẹ́ẹ̀ ni.
Kọ́mọ́ dìgbà tí gbogbo ẹ bá di dàrúdàpọ̀.
Tó bá ti di Tí gbogbo ojú ẹ, tí gbogbo ẹ ti dàrú, because àwọn South Africa yẹn bọ́yẹ wà yẹn, ẹ má jẹ́ n parọ́ fún yín, gbogbo wípé ẹ tí gbọ̀n kankan, wọ́n ń relax pé àwọn fẹ́ mọ àwọn tó ń lọ àti àwọn tí wọ́n ò lọ. Tó bá tó time kan sí, ẹ tún gbọ́ tó tún máa bẹ̀rẹ̀ attack yẹn padà lórí àwọn tí wọ́n ò lọ. Èmi ò fẹ́ blame àwọn South Africa pé wọ́n ṣe ń ṣe nǹkan tí wọ́n ṣe, ibi tọ́gbọ̀n tí wọ́n mọ, torí wọ́n ṣò nǹkan kan, wọ́n ní òkè wọ́n ṣàtìkọ́ àwọn 300 kan lọ, àwọn which is Ghanaian, Wọ́n ti kó àwọn 300 kan. Ṣeṣẹ́ 300 wá sílẹ̀ fáwọn ọmọ ìlú yín? Wọn ò lè sọ̀rọ̀ débi pé wọ́n tún bọ́ síta, wọ́n lọ bá àwọn òyìnbó, wọ́n ní yẹn kọ́ máa employ àwọn ọmọ ìlú. Òyìnbó ń sọ fún wọn wípé òun ò lè employ ọmọ ìlú because ọmọ ìlú ń jẹ́ kóun mọ̀ wípé òun ò lè ó ní bóun ṣe ń ṣiṣẹ́, àwọn ò kì í ṣiṣẹ́ lọ́jọ́ Monday. Òun fẹ́ máa fọwọ́ lálẹ̀ fẹ́ni tó tún gbà ẹ́ síṣẹ́. Wọn ò dẹ̀ tún fẹ́ kọ́ wọ́n control wọn, àwọn ló fẹ́ máa control ẹni tó ní ilé iṣẹ́. Làwọn ò ṣe kí employ àwọn ọmọ ìlú. Ẹ ti understand? Gbogbo orí tí wọ́n ṣe gbé wípé àwọn foreigner ló wá ń gbaṣẹ́ àwọn, àwọn ò múra sí pé àwọn làwọn ò mọṣẹ́ ṣe àwọn, but ibi ẹ̀ kọ́ mo ń lọ. Àwọn tí wá tó wà ń bẹ̀, ẹ̀yin ìjọba, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó dìgbà tó yẹ pé ẹ bá ti ń gbọ́ pé wọ́n ti ń pa Nàìjíríà 50 tó ti ń ka scores
kẹ́ tó wá máa dìde.
Kẹ́ tó wá máa dìde. Mi ì rí nǹkan tó ná yín. Ẹ̀ ná billions of naira lórí unnecessary things. Mi ì rò bóyá ó máa cost yín pé kẹ designate airline kan pé ẹ lọ kó wọn o, kọ́ kó wọn padà wá sí Nàìjíríà. Bí ìjọba tó ní ìfẹ́ àwọn aráàlú ẹ̀ lọ́kàn bó ṣe ń ṣe nìyẹn. So màá rọ̀ wọ́n, máa bẹ̀ wọ́n kọjọ́ kọ́ wo ọ̀rọ̀ yìí, kọ́ má jẹ́ kó di pé ìgbà tí ó bá ti di iṣu àtayànyàn lọ́sẹ̀ máa máa dìde, lẹ́sẹ̀ máa tún máa ní ká máa gbàdúrà. Nígbà tádùúrà ò bá ràn mọ́ o, èmi gan mọ́ ìwà ó ti rẹ̀ mí o, mi ìgbàdúrà mọ́ o, action la fẹ́ o. Ọ̀rọ̀ àdúrà kọ́ ló wà nílẹ̀ yìí o, ọ̀rọ̀ action ni o. Ká wá lọ sórí ọ̀rọ̀ tá a gbé wá gangan lórí ọ̀rọ̀ screenshot ò ṣe screenshot. Alhaji, ọ̀rọ̀ Mohbad yìí à ń pè lówè, ó ń láàárọ̀ nínú. Kí Ọlọ́run ọba kó má fi kú tó yá pa gbogbo wa, kó dẹ̀ má jẹ́ kí afọjọ́ ọlọ́jọ́ lọ. Wọn ò ní dẹ́mi wa légbodò, a ò ní fojú sunkún ọmọ lágbára Elédùmarè. Ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe ń ka gbogbo kinní yẹn, ṣé wọn pé tẹ́lẹ̀ a tún gbọ́ ilé rí, eléyìí náà tún jáde from nowhere ni. Bóyá òótọ́ ni o, bóyá rọ́ ni o, àmọ́ ká sọ tó bá jẹ́ pé òótọ́, ká kọ́kọ́ sọ̀rọ̀ lé lórí pé tó bá jẹ́ pé òótọ́ ni irú nǹkan, irú screenshot yìí jáde, irú nǹkan báyìí ó ọkọ̀. Aláàjì, ẹ béèrè nǹkan kan pé ṣé Mohbad torí ọ̀rọ̀ tó ti sọ pé òun ò ní gbà. Mohbad ò ní gbà lóòótọ́, ó ti sọ. Gbogbo anọ́dẹ̀ la believe pé kò sáṣegbé, àṣepamọ́ ló wà nílé ayé yìí náà lẹ̀ ní kálukú ti máa kẹsùn ẹ̀ gbogbo tó bá ṣe. Ṣẹ́rí
Àtẹni tó ṣe rere, àtẹni tó ṣèkà.
Wọ́n á gbẹ àdúrà kan, wọ́n ní ẹni ìmọ̀ mi máa ń sọ kankan, wọ́n ní ẹni tó ra mọ́tò tó fi gbé yẹ àtẹ̀yí tó ra mọ́tò tó fi kán yẹ lẹ́sẹ̀, àdúrà kan náà lọ́jọ́ máa gbà.
Ní tá à ń gbéyẹ̀wò, gbogbo ẹ̀yin tí ẹ ṣe ń darapọ̀, òun ni screenshot kan tí ó jáde níbi tí wọ́n ti ní Wùmí àti Tèmi wọ́n jọ ń chat. Àwa ò mọ̀ bóyá Tèmi platform ni àbẹ́lòmí, but wọ́n ní Wùmí àti Tèmi jọ ń chat. Ìyẹn tó dẹ̀ wà nù chat yẹn náà lọ̀rọ̀ tí Wùmí sọ pé òun regret pé òun ti ọkọ òun ṣubú. Tẹ́ni yẹn dẹ̀ ní kó má worry, ẹ̀ tán pé Tèmi ní kó má worry. Onítọ̀hún sọ pé àwọn ọmọ drag àwọn olórí ẹbí ni. So ló fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí wọ́n bá ń bú ẹni tí ó ṣẹ̀ ẹ̀ ní mọ̀ pé wọ́n ti ṣe mítì yẹn lẹ́yìn pé ẹ̀wọ̀, ẹja ló máa bú wọn, ẹja ló máa bú wọn, ẹja ló máa bú wọn. Ẹlẹ́gbọ̀n àgbà akínpẹ̀ káàbọ̀, adẹ̀kí ọmọ jagun náà káàbọ̀ àti jagun gangan látẹ̀kọ̀.
Ọ̀rọ̀ yìí, gbogbo wa pátápátá la, gbogbo wa tí bá ní gbogbo wa, gbogbo àwa ta ti ń fọ́lú ọ̀rọ̀ yìí láti bẹ̀rẹ̀ láti mọ̀ wípé ejò lọ́wọ́ nú lórí case Tí gbogbo wa fojú rí.
tí gbogbo wa náà fojú rí.
Eléyìí ń sọ̀rọ̀ wípé ẹ kí ló dé tẹ́ ṣe ń sọ̀rọ̀ báyìí.
Because àrùn ojú ni. O ò lè sọ fún wa wípé o ò mọ nǹkan tó ṣe ọkọ ẹ̀. Kì í tún wá ṣe pé bóyá nǹkan yẹn ṣe láti tà inú ilé kan náà tẹ́jọ wà lábẹ́ òrùlé kan náà. Sátúmọ̀ wá ní àṣìpa òwe ni àwọn àgbà lọ́pa ní pé èèyàn kì í gbélé ẹni kéèyàn fọrùn kọ́. Ṣàṣepọ̀ òwe la máa pè ní.
Ah, kò rẹ kó jásìkò òwe.
Torí Mohbad wà nílé ẹ̀.
Ó fọrùn rọ o.
Ó fọrùn rọ.
Kò wá fọrùn rọ, wọ́n kan lọ́rùn ó sì kú. Ṣé ẹgbẹ́ táwọn ń sọ ni pé A kì í gbélé ẹni ká fọrùn rọ, ìyẹn ni pé ah, káwá máa ní ọrùn máa ń ro mi làwọn ń sọ.
Nínú ilé ẹ̀. Ro mi. Àmọ́ eléyìí
Ó kan lọ, wọ́n kan lọ́rùn, wọ́n dẹ̀ tó pa
nínú ilé ẹ̀.
Inú ilé ẹ̀. Kódà bọ̀ jẹ́ inú ilé ó lẹ́kọ̀ọ́ ẹ̀kan ṣerú ẹ̀ fún yàn.
Torí wípé àwọn àgbà bọ̀ wọ́n ní bí kúlé ò bá pa ni, tòde ò lè pa ni. Àwa believe wípé lóòótọ́ ó sọ pé ò mọ̀ nǹkan kan nípa ẹ̀, àmọ́ kò ṣàlàyé bó ṣe ṣẹlẹ̀, bó ṣe jẹ́. Ẹ wá ń fi àtàmọ́ wá tàmọ̀ nísìnyí. Gbogbo àwọn àtàmọ́ mátàmọ́ tẹ́ ti wá sọ from the beginning pátápátá, gbogbo ẹ̀ pátápátá ló wá ń takora wọn. Ṣẹ́rí, mo máa ń sọ nǹkan kan, mo ní níbi tí mo bá lé ayé mi ìdè yìí, tó bá máa pa mí ló máa pa mí. Òótọ́ ọ̀rọ̀ la máa máa sọ ń sìn.
Débi pé kò jẹ́ ẹ̀ṣẹ̀ tí ó pa yín.
Pátápátá ẹ̀, ah, ẹ ìjìyà ẹ̀ṣẹ̀ nǹkan tó ṣe, fine.
Ah, ẹ̀ ń bá sòótọ́ ọ̀rọ̀, ìyàwó ló fẹ́ wà mẹ́.
Sẹ́mọ̀ normal normal.
Òótọ́ ọ̀rọ̀ pé méjì, òótọ́ ọ̀rọ̀ kan náà ni.
Ẹ mú wá.
Ah, ẹ má jẹ́ mu wá.
Torí wípé
Owó yẹn owó àdúrà ni.
Kí Ọlọ́run ọba kó ṣàánú wa ni.
Àmín.
Torí ọ̀rọ̀ Mohbad yìí, ó ti pẹ́lẹ̀ ju ká má tiẹ̀ tí mòótọ́ ọ̀rọ̀ lẹ̀ lọ. Gbogbo adẹ láti mòótọ́ ọ̀rọ̀, a mọ òótọ́ ọ̀rọ̀ yẹn débi wípé a ti give so many instance, a ti give so many examples.
Láìmọye ìgbà.
Láìmọye ìgbà. Ah, kíní lè ṣẹlẹ̀, ó ṣèṣì ni, wọ́n mọ̀ọ́mọ̀ ni, wọ́n ṣe kíní kan ni, èdè àìyedè ni, èdè àìyedè ni, ó lè bọ́ sí bá, ó lè ṣàwo. Gbogbo wa pátápátá la ti fi sí instant. Ó lè jáde kó ní self defence ni. Kíní yìí ò le bọ̀. Ẹ wá believe pé ẹ lè fọwọ́ bo irọ́ tó wà glaring, tó jẹ́ pé ó ṣò sáwọn èèyàn wípé kíní tẹ̀ ń sọ yìí kò possible. Àbúrò dé, ẹ àfẹsíòjò òun ló wọlé, kìnnìkan kìnnìkan, èèyàn kan ní wọ́n lọ, ẹ ó fẹ́ǹtì, wọ́n dà mí sí lórí kìnnìkan, wọ́n wá ń takora yín tẹ́mílẹ̀. Àwọn èèyàn ti mọ̀ wípé irọ́ lẹ fi ń bo irọ́. Ó wá di irú ẹ̀ ní ìsìn wá ní o regret wípé
Ẹ̀yin sọ ní sọ pé tó bá jó òótọ́, because àwọn kan sọ pé chatting táwọn send sí mi yẹn o, wọ́n lóòótọ́ ọ̀rọ̀ tó wà ń bẹ̀, wọ́n lóòótọ́ ni chatting yẹn, pé ẹnìkan ló link secret yẹn jáde.
pé tó bá jó Fine, òun yìí sọ pé tó bá jó òótọ́. Meanwhile, gbogbo kíní ìdẹ ló yẹ kó ti jẹ́ wípé ah, lóòótọ́ o, a ní èdè àìyedè o, ó gbà mí o, èmi náà self defence ni o, bóyá ní kò ń ṣe kinní kan ẹsẹ̀ lọ ni o.
Ọ̀rọ̀ yẹn ò bá clear dáadáa o.
Àwa láàyè.
In fact, ó lè má ṣe ẹ̀wọ̀n ọjọ́ kan.
Alájì. Wàláyì.
Ó lè má ṣe ẹ̀wọ̀n ọjọ́ kan báyìí.
Alájì, ẹ̀ẹ́ daddy mi sọ̀rọ̀ kan fún mi.
À ń jà ní o, kó o tiẹ̀ fẹ́ tì mí.
Kíní yìí ó simple o, Alájì.
Orí ìjà ni wọ́n wà o pé tó fi kú o.
Daddy mi sọ issue kan fún mi nígbà kan.
Bí wọ́n dé kóòtù gan, olúwa mi, ẹ wá já lọ wò pé bí ó ṣe ti òun kápẹ́ ní náà ló ti òun náà kọ́.
Bó ṣe ti òun kọ́ ni ló ti òun náà kọ́.
Ṣe mọ̀ pé 50-50 ni wọ́n wà.
Daddy mi nígbà tí bàbá wọn kú, tí bàbá wọn kú nígbà yẹn, láyé ìgbà yẹn, kò pẹ́ lọ bí mi lọ́jọ́ pè mí bàbá Jídé, torí bàbá yẹn tètè Jídé. Wọ́n ní àwọn wà nínú ilé ṣẹ́dẹ̀mọ̀, àwọn ilé Èkó rè, àwọn ilé tó kọ́ sí kó yẹn, ẹ̀ wọ́n máa ń wọnú ara wọn ni, tó yẹ pé ẹ lè wà nínú ilé èèyàn gangan, kẹ́ pé ẹ mọ̀, ẹ máa rò bí alẹ́ ti ṣú ni. Mẹ́wàá ojú ọ̀sán dẹ̀ lẹ́wà, ẹ ní ríran ríra yín. Wọ́n làwọn wà nílé àwọn ìyàwó tí bàbá wọn fẹ́ gbà yẹn ló wá, ó wá wọlé.
Làwọn wá ń gbọ́ tí ibi táwọn ra àgọ́ sí táwọn jókòó sí níyàwó bàbá wa ń ṣe ha ha, Balógun, mi mọ̀ pé bóyá máa rí leléyìí o, ìwọ Ọlọ́run, ẹ ká ní pé mo mọ̀ pé bó ṣe máa rí nì, ẹ ìwọ Ọlọ́run ṣàṣàánú mi, mi ní máa wùwà báyìí, èmi ò mọ̀ pé bó ṣe máa tètè yá lélẹ̀. Wọ́n ní báwọn ṣe dìde pé káwọn dìde báyìí, ìyá ẹ̀ dùbọ́ ta ló ní gbàmí gbàmí gbàmí, ẹ gbàmí o, ẹ gbàmí, òkú ti dé o. Làwọn bá bọ́ta pé òkú kọ́ o, àwọn ni o. Sẹ́mọ̀ fí ẹ̀yẹn wà nù wọn, Ọlọ́run ló mọ nǹkan tí ìyá yẹn náà ti ṣe. Ìdí tí mo fi mú ọ̀rọ̀ yìí jáde ni wípé ẹ̀rí ọkàn ni ò jẹ́ kí ìyá yẹn sinmi.
Ó ń dà wọ́n láàmú.
Ìyá yẹn kọ́ ló pa wọn ò bọ̀ àwọn àṣìṣe tó ti ṣe sí wọn bíi kọ́nà ní èdè àìyedè, kọ́ má fún bàbá lóúnjẹ, kọ́ má ṣe kinní kan. Ẹ ti understand, wọ́n ní sickness ló pa bàbá lóòótọ́, but sẹ́mọ̀ ẹ̀rí ọkàn pé ah.
Ọ̀tọ̀ọ̀tọ̀ pé wọn àjọjà wọn tira wọn ṣubú nìyẹn o.
Nìyẹn.
Bí èmi ní ṣe fún lóúnjẹ o, bóyá tí bá dẹ̀ fún lóúnjẹ ó lè má sí kì í.
Ó lè má sí kí o. Ẹ ti understand, ọ̀rọ̀ yìí mo kàn mú jáde because kíní yìí ó simple lórí tọ̀rọ̀ Mohbad yìí. Ẹ̀rí ọkàn máa ṣẹ́rí. Èmi máa ń sọ kọ́kọ́ nílé ayé, kò sí bí èèyàn bá ṣe ní agídí tó, kò sí bí ẹni yẹn ṣe bó ṣe ní tó náà níwèrè tó, á dájókòó lọ́jọ́ kan, á dẹ̀ máa dárò nínú ọkàn ẹ̀ wípé
Wèrè mọ́ lòun.
Wèrè máa ní mí lóòótọ́.
Ṣé tí mo lè ṣe ìdá?
Ṣé tí mo ṣe ìdájà?
Ó lè má lè sọ fún yàn.
Kò ní lè sọ jáde.
Ó lè má lè sọ fún yàn.
So lábẹ́ bó tilẹ̀ wù kó rí, ẹ bá parọ́ látẹ̀ ní ìdọ̀là, wọn ò bá fi ọwọ́ kọ́ fi ọwọ́ bo kínní, kọ́ daṣọ bò, kọ́ da tó wẹ̀lì bò, kọ́ da nkárá bò, kọ́ da léèsì bò, kọ́ da gbogbo ẹ̀ bò, ọjọ́ kan àjọ kan á jáde sáà ni. Òun ni nǹkan tó ṣẹlẹ̀ yìí. Àmọ́ bóyá fọ́ọ̀jì kínní yìí o, but kínní yìí ká ní pé wọ́n ti sọ̀rọ̀ láti bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bá a ṣe ń ṣàlàyé lọ pé ah, self defence ni o, ẹ dẹ̀ mọ̀ mo ṣẹ̀ bímọ ni o, ó fẹ́ tì mí ni o, ó fẹ́ gbá mi lójú ni o, ọwọ́ tí mo re báyìí mi mọ̀ pé ó dẹ̀ ti mutí. Ibùgàn ẹ lè dá orí gbogbo ẹ̀ sórí ọtí wípé ó ti mutí yó.
Ní tó dẹ̀ tó tọ́.
ó Misbehave.
Wọ́n tiẹ̀ ti jẹ́ kú gbogbo wọ́n yẹn ti yọ mú nǹkan yó náà rẹ̀ dì.
That is it, Alhaji.
Wọ́n ti yọ mú nǹkan yó.
Ibùgàn à ń muso ni o, wo ó ṣà ń lè kinní kan ni o, bí mo máa yan ọwọ́ báyìí, ẹsẹ̀ yọ̀ ni o, orí ẹ̀ ṣe kinní kan ni o, kinní simple. Wọ́n ti mọ̀ kó tiẹ̀ má wàá sọ 100%, kó wá sọ 70% yẹn, wàláì tàláì.
Ìwọ àdúrà náà nǹkan ẹni kó àdúrà náà sọ̀rọ̀ di sí.
Ẹ di sin.
Wèrè làdúrà yẹn.
Pé ntí ìyàwó sọ òótọ́ ni o, even gan èmi gan dá sí o, ọwọ́ mi gan ni ò bá ṣe kí because mo tún ètò ń fàyà rọ.
Èmi gan mọ̀ làwọn tó wọ́n fẹ́ gúnra wọn ládàá nìkan
Ìgbà tí ẹ̀gbọ́n gbá ojú mi ló jẹ́ kémi bọ́ sápá kan pé mi lè wojú ẹ̀gbọ́n mi o.
Àbí èmi mo dẹ̀ ti ẹ̀gbọ́n o nígbà tí wọn àtìyàwó ẹ̀ ń já o.
Tó wọn àtìyàwó ẹ̀ ń já o, because mi lè jẹ́ kó ṣe kinní kan, kinní simple.
Kí la ń sọ?
Ẹ wá ń bo ohun tí ò ṣe é bò.
Ọwọ́ àdì pé gbígbè yẹn ń boná ọlọ́mọra.
Tó bá délé, tó bá dọ̀la, wọ́n á sọ nǹkan míì, ẹ̀rí ọkàn àwọn máa jẹ yín níbi tẹ́ ẹ wà wípé ah, kí n dẹ̀ ti mọ̀, kí n ti má ti o, kí n ti má ṣe kinní kan. Ọjọ́ kan ajọ́ kan, Alájí, òtítọ́ ọ̀rọ̀ máa jáde.
Á jáde. Ẹ jọ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, fáfàní ẹ̀yin tó yẹ kí bóyá ṣe darapọ̀ mọ́ wa, ìròyìn kan ló kàn wá lára tí a sọ pé tiwa gan tá à ń gbé káàkiri, a sì gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan náà, but a kàn fẹ́ sọ ilé in case tá a bá rí ẹnikẹ́ni tó ní interest láti bá wa ràn wọ́n lọ́wọ́. Arákùnrin kan níyàwó wọn bíbejì lánàá, wọ́n bímọ o, bàtà fẹ́ sọ operation fún wọn ni wọ́n pè wá. Operation náà dẹ̀ fẹ́ ṣe ń gbà yẹn, wọ́n dẹ̀ láwọn ní ìdòwò gbogbo tó ṣírò bíi 850 owó operation ni. Kódà mo wà forced láti ṣe video call pẹ̀lú wọn. So tá a bá rí ẹnikẹ́ni tí ó need láti ṣèrànlọ́wọ́ tó, kódà wọn lẹ́rù ọmọ àwọn ò tí ì rà, DJ Babji, yàtọ̀ fún operation tí wọ́n ń sọ yẹn, ẹrù ọmọ gan wọn làwọn ò tí ì rà.
Wọn mo ṣe sọ láti bẹ̀rẹ̀ pé lásìkò Tinubu ilẹ̀ ọkọ̀ méjì.
Gbogbo tí wọ́n láwọn dẹ̀ tí ì rí, wọ́n ní bóyá ọ̀gá ọ ń sọ̀rọ̀ 850, bóyá wọ́n ti rí bí 120, wọ́n ti rí bí 120. Bọ́n ṣe pè mí tán báyìí, mo rò ó sọ́tún, mo rò ó sósì, mo ní ah, ǹjẹ́ ẹ̀ mọ̀ pọ̀rọ̀ yẹn Ó lágbára díẹ̀.
Ó lágbára. Ó lágbára.
Ó lágbára díẹ̀. So ọ̀rọ̀ tí mò ń sọ yìí, mo fi tó alájà àbùnmi létí, ìyẹn grandma àwọn boys.
Grandma àwọn boys.
Pé kán dàkún, bóyá ní mọ́ṣáláṣí wọn ni o. Wọ́n dẹ̀ bá wọn sáré káàkiri, wọ́n bá wọn get 120 ṣáà nìkan tí fún wọn get for now, 120 for now.
Ṣàánú wa.
850 owó tó operation lọ́sípítù, wọ́n dẹ̀ láwọn jẹ́ tirẹ̀ rú ọmọ. So mo bá màá yẹn sọ̀rọ̀ wọ́n dẹ̀ so fẹ́nikẹ́ni tó bá ní interest, ẹni yìí ń ṣe ara wa pé fúlẹ̀ o, wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan làwọn máa ń gbọ́ wa bọ̀, torí pé ọmọ operation kankan yẹn òun ló jẹ́ kí n kàn ní pé kí n sọ wò, kákan sọ torí ẹni tó bá ní interest láti bá wa ràn wọ́n lọ́wọ́. Bí yẹn ṣe jẹ́ nìyẹn. Mo ń gbádùn yín, DJ Babji.
Alájì, kò ní sí pé bóyá ń fọwọ́ bo ohun tí ò yẹ kó fọwọ́ bo lójú, kéèyàn kan máa regret from nowhere. Ọkàn gan ti fúyẹ́ lórí issue yìí. Àwọn abiyamọ ayé gan ló máa jáde pé à ẹ wo issue yìí, ẹ mọ nǹkan tó máa ṣẹlẹ̀, ẹ jẹ́ ká gbà pé n tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Ẹ mọ reason táwọn èèyàn ò ṣe, táwọn èèyàn mi ò ṣe tí accept pé kó gbàgbé case, ó ní wípé kí ló dé tó ṣe máa sọ fún wa wípé ó mọ ohun tó ṣẹlẹ̀?
So lẹ́nu lọ́pọ̀lọpọ̀ òfin tí
Lẹ́lòmí ò ṣe fẹ́ jáwọ́. Ó kàn jẹ́ pé bó ṣe bí ọ̀rọ̀ ṣe lọ, tó jẹ́ wípé àwọn kan ń gbé lẹ̀, àwọn kan ń fà wálẹ̀, àwọn kan ń fà sókè, bá a ṣe ń ráwọn tó ń tì lára àwọn kan tó ń wá wálẹ̀, lára àwọn fámìlì tí wọn ò tiẹ̀ kọbi ara sí, tábà tó ti ní wọ́n fẹ́ ṣe nǹkan, bàbá náà ọ̀tọ̀ ní nǹkan tó máa sọ ọ̀bọ. So kí nìyẹn ló ń bí àwọn èèyàn nínú wípé ṣé pé a tún lè rí irú nǹkan báyìí kéèyàn dẹ̀ mú jẹ? Kí ní ìdẹ̀ simple gẹ́gẹ́ bí mo ṣe ń sọ.
Ah, ó simple.
Òótọ́ ọ̀rọ̀ tó simple ni, kò nídìí pé bóyá ẹ tiẹ̀ ń fọwọ́ bo nǹkan kan, ẹ sọ bó ṣe yẹ kẹ́ ẹ sọ.
Kò bá títí le tó báyìí.
Níbo alájà ti máa gbàgbé ẹ̀.
Kò bá títí le tó báyìí.
Àti ẹ̀ ti máa gbàgbé case yẹn pé bọ́lọ̀ ṣe ní bóun ṣe kọrin àjọ ayé tiẹ̀ nìyẹn. Àmọ́ ẹ wá wà ń bẹ, ẹ̀ ń parọ́, ẹ̀ ń fi àtàmọ́ wá àtàmọ́, ẹ̀ ń sọ tí ò possible lára ẹ̀ lẹ́tún ti ní. Tó bá jẹ́ pé òótọ́ ni o, gẹ́gẹ́ bí nǹkan tí mò ń sọ òun nìyẹn ń sìn, ẹ̀rí ọkàn ó ti ń jẹ yín nínú chat tẹ́lẹ̀, chat níbì kan tó ṣe screenshot ń sìn, ẹ ti jẹ́wọ́ díẹ̀díẹ̀. Àmọ́ ibi tí màá darí gbogbo ọ̀rọ̀ kọ náà ni wípé àwọn agbófinró wa.
Ibi tí gbogbo ọ̀rọ̀ afẹ́ padà sí náà nìyẹn.
Aláàjì, àwọn agbófinró wa, kí ni wọ́n ń ṣe? Ṣàmà ní ọwọ́ wọn kún débi wípé wọ́n ò rí ojútùú sí ẹjọ́ yìí náà ni, àbí wọ́n kọ̀ mọ̀ọ́mọ̀ wọ́n ń ṣèkà?
Ah, torí
Ṣé bẹ́ẹ̀ náà ni àwọn kan lè ṣe nǹkan kọ́dẹ̀ mú jẹ? Aláàjì, ẹ wo ìjínigbé ti Adélábù.
Ìyẹn tàbúrò ẹ̀.
Àbúrò ẹ̀ àtàwọn twins yẹ.
Ẹni pé àwọn gbọ́mọgbọ́mọ láti ẹ̀ ti sọ pé ọ̀nà gbà wọn yẹn.
Wọ́n ní gbọ́mọgbọ́mọ, bóyá bandit o, bóyá gbọ́mọgbọ́mọ, fine, but wọ́n lè fọ́n síta nítorí olówó.
Ṣé tiẹ̀ pé yàtọ̀ tí wọn kì í ṣàwọn tí terrorist lọ́wọ́ gbé wọn.
Aláàjì, whether be terrorist or not terrorist.
Ìrọ̀ ìpá tiẹ̀ títí sọ̀rọ̀ yẹn jẹta ẹ̀ pa àwọn yẹn, àdúgbò ni ẹ ti gbé wọn, àdúgbò náà wọ́n gbé wọn sí. Ṣe ìpá lè fi wíwọ̀n tiẹ̀ pé
Wọ́n gbọ́n wọnú gbọ́ àbí?
Ẹranko náà pípù yẹn, wọ́n dẹ̀ wà láwọn ọmọ ìtàn máa ń wà nínú igbó yẹn. Àwọn ọ̀gá wọn ò ní bá wọn gbé nínú igbó o.
Aláàjì, níbo?
Wọ́n ní wọn jọ ọmọ ọdún 15, 16 náà lọ, ọmọ kéékèèké. Wọ́n dẹ̀ fún ọ ní ìbọn tí pé ẹni tó ti wà ní sẹ́ sójà láti 35 years kò gbèrú ẹ̀ lọ́wọ́ rí. Sáàmọ̀ yín máa pa yín. Wọ́n ní tọ́ba wa mú wọn, ẹ̀ mọ̀ gbọ́ láti Niger, láti Cameroon, láti kíní kan.
Torí iṣẹ́ ni mo máa ń sọ kankan, mo ń sọ kankan, mo ní akọ̀yà síbi ọ̀rọ̀ ilé náà ni pé onílùú ò ní jẹ́ kí ìlú ẹ̀ tú lábẹ́ bó ti lè wù kó rí, lábẹ́ bó ti lè wù kó rí. Kò sí bá ṣe dájú tó Nàìjíríà tá a dájú tó, àwọn nǹkan kan wà táriwo bá ti pọ̀ jù, a máa ń jáwọ́. Bọ̀ṣẹ́ láwọn wèrè tán wá láti Nìjẹ́ nǹkan kan yẹn, wọ́n lẹ́mìí Ọlọ́run lọ́kàn o, because wọ́n mọ̀ pé inú ìlú àwọn kọ́ làwọn wà, ní tó bá dẹ̀ wọ́n àwọn làwọn máa ṣe. Èdè wo náà dẹ̀ ló dá wọn pọ̀? Èdè Haúsá yìí náà ló dá wọn pọ̀.
Àwọn people yìí gbọ̀ká kúrò lórí ìyẹn náà. Alájì, àwọn agbófinró wa lórí case yìí, kí ni wọ́n ṣe? Wọ́n lọ kọ́ọ̀tì lẹ́nìí, wọ́n àjọ ẹ̀, wọ́n lọ lọ́la. Tí wọn ò bá ní nǹkan kan ṣe, kọ́kú sọ pé àwọn ò ní nǹkan kan ṣe lórí ẹ̀ o, ẹ jẹ́ ká gbàgbé ẹ̀ o, àbí àfẹ́kẹ́nibọ̀dì sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́, ká dẹ̀ gbà wípé bẹ́ẹ̀ lọ ṣe useless tó. Kì í ṣe pé kọ́ máa fi èní dé nìkan máa sọ pé àwọn ń ṣiṣẹ́ lórí ẹ̀, àwọn ń ṣiṣẹ́ lórí ẹ̀, ká dẹ̀ má rí workings, ká má rí iṣẹ́ tí wọ́n ń ṣe, because ẹ lè sọ fún wa wípé ẹ̀ ń ṣiṣẹ́ ń bí iṣẹ́, á dẹ̀ rápa wípé ẹ̀ ń ṣiṣẹ́ rárá. Alájì, ṣó lè jẹ́ kan nú àwọn ọmọ top hierarchy ló kú báyìí, kọ́ má ti wá nǹkan ṣe sí i? Wọ́n á fẹ́ wò ó pé ah ẹ a máa ṣiṣẹ́ ẹ̀bí iṣẹ́ ni, kọ́ lè tún bá fi gba iyì. Wọ́n máa ṣe eye service, wọ́n máa ṣe eye service, wọ́n á múra kankan torí pé ẹni tí nǹkan yẹn ṣẹlẹ̀ sí ó ti jẹ́ olórúkọ, àwọn náà fẹ́ tan mọ́ ẹni tó lórúkọ yẹn. Kọ́lọ̀ dárí jì mí, ọlọ́ọ̀ má jẹ́ ó ṣẹlẹ̀ o. Ṣerú case ló lè ṣẹlẹ̀ sírú Ọ̀tẹ́dọ́lá àbí ìmánu kìíní yìí tẹ máa ń gbàgbé orúkọ tiẹ̀?
Èwo nu wọn? Ṣé gbogbo àwọn Dangote nǹkan Bí group wọn yẹn.
nǹkan kan yẹn? Kọ́mọ èèyàn ti máa kọ́ máa jáde wípé àwọn máa kú bẹ́ẹ̀ ní kíníkan kíníkan. Ordinary trailer Dangote gan tó ń kọlù yàn, wọ́n ló ń defend trailer Dangote torí pé kí Dangote lè ní àwọn ṣiṣẹ́ bí iṣẹ́.
Bẹ́ẹ̀ni.
You see?
Àti pé òun gan kò tiẹ̀ lè ṣẹlẹ̀ sáwọn yẹn, òun gan àtẹ̀jọ́ rówó ṣẹ́.
That is it. Àmọ́ kọ́lọ́wọ́n ọba kó ṣàánú wa ni.
Olórí àdúrà ni.
Àwọn tí mo máa blame náà ni àwọn agbófinró, àwọn tí wọ́n wà lẹ́nu kínní, tí wọ́n bá mọ̀ pé àwọn ò ní nǹkan kan ṣe, kó jáde kó sọ̀rọ̀, kó jẹ́ káwọn èèyàn mọ̀ kó pé kì í ṣe pé kó máa sọ fún wa pé àwọn ń ṣiṣẹ́ lórí, àwọn ń ṣiṣẹ́ lórí ẹ̀. Ó ti ń lọ ọdún kẹta ń sìn, oṣù 3 ló kù tó máa fi pọ́dún 3, oṣù 3 ló kù tó máa fi pé ọdún 3 báyìí tí Mohbad ti kú, tí wọ́n tọ́dẹ̀ ṣe ń ṣiṣẹ́ lórí ẹ̀ dè ní.
Kí lẹ̀ ṣe lọ́wọ́? À ń ṣiṣẹ́ lórí ẹ̀ náà.
À ń ṣiṣẹ́ lórí ẹ̀ náà ni for 3 good years. Ẹ̀ dẹ̀ show workings, ẹ̀ show anything. Wọ́n kò wá so useless. I'm not sorry to use that word, because tó bá jẹ́ pé ẹ̀ ń ṣiṣẹ́ ni, gbogbo ẹ̀ láti làálẹ̀, ẹ kọ́ àwọn yìí, ẹ má àwọn yìí, ẹ ṣe gbà, ẹ ṣàwo. Tó bá dẹ̀ jẹ́ wípé àwọn kan ní wọ́n wà díẹ̀ tó jẹ́ wípé wọn ò fẹ́ kẹ́ ṣe kínní, ẹ jáde, ẹ sọ wípé ibi tí ọ̀rọ̀ yìí dé o, ó lè jagbára wa lọ o, ọ̀dà látòkè tí ní pé ká kúrò lórí ẹ̀. Ẹ jẹ́ káwọn èèyàn ọmọ ká kú sọ, ẹ má sọ pé ẹ kínní ju agbára wa lọ, àmọ́ à ń ṣiṣẹ́ lórí ẹ̀. Àwọn wo ló wà títí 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 tọ́jú lọ́ọ̀lọ́, tọ́jú òfin lẹ̀ wa lọ? Àwọn wo? President àbí Gbágbó nìyẹn, sójú òfin lọ. Ṣé ńgbà tí wọ́n máa mú Gbágbó kó lọ jẹ́jọ́ ẹ àwọn nǹkan tó ṣe, ṣé wọn ò mú ni? Ṣebí chikun báyìí lọ mú. Ẹ wò gbà tí wọ́n máa pa Gaddafi, ẹ wò gbà tí wọ́n máa pa Gaddafi, ẹ wò kọ́sà máa rántí wípé ọjọ́ kan ọjọ́ kan ṣáá, àwọn náà wọ́n á padà síbi tó ti wá. Kọ́dẹ̀ máa rántí àwọn ẹ̀yìn ọ̀la wọn, which is àwọn ọmọ wọn. Àmọ́ mo ti sọ̀rọ̀ lórí wípé tó bá jẹ́ pé òótọ́ ni o, tó bá wá tún wá jẹ́ pé bóyá kínní yìí is a forgery something, pé bóyá kì í ṣòótọ́ o, ẹ ò pé ayatán ní báyìí o.
Sọ́nà méjì.
Sọ́nà méjì.
Ìkan lọ sí pé tó bá pò tọ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Ìkejì kápẹ́ kò sí òótọ́ ni.
Ká ní pé kì í wá ṣòótọ́, pé bóyá èèyàn kan Ló lọ Forge kínní tó screenshot tó ṣe gbá tó ṣàwò.
Ló lọ forge kìíní yẹn. Ẹni yẹn.
Alhaji.
Ajá dúdú ló kọ ẹ̀.
Still, àwọn agbófinró wa náà ni màá tún darí ẹ̀ sí.
Ọ̀dọ̀ wọn náà tún lọ́rọ̀ yẹn á tún padà lọ.
Torí lọ́jọ́ kìíní àná ńgbà tí wọ́n ní wọ́n clone voice, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo, kíní yẹn ò lo 24 hours kan tó rẹ́ni yẹn mú.
Wọ́n gbà mú, wọ́n gbà mú, wọ́n trace ẹ̀, trace ẹ̀, trace ẹ̀.
Alhaji, mo sọ̀rọ̀ kan bíbá pé ní tó ṣẹlẹ̀ Nàìjíríà, wọ́n tún mú èèyàn ra fóònù tí stolen phone, gbogbo bí fóònù yẹn ṣe rìn kó tó dọ́wọ́ the last person, gbogbo wọn pátápátá ni wọ́n kó, gbogbo wọn pátápátá ni wọ́n kó. Definitely àná àwọn technology yìí, definitely àná àwọn intelligence yìí, but tó kọ̀ máa ń wù yín pé kò iṣẹ́ òun yín ṣe, ẹ ní ṣiṣẹ́ yẹn torí pé ẹ ní rí bribe gbà.
Ẹ dẹ̀ ti parí ọ̀rọ̀ kápọ̀ nǹkan lórí ẹnìkan, ẹ mọ̀ ṣe, ẹ pariwo síta.
Ẹ pariwo síta.
Káwọn èèyàn lè mọ̀ pé wọ́n ní a mọ̀ ṣe ni o.
Wọ́n ní a má ṣe ni o. Kíní ìjọ agbára mi lọ omi ìlẹ̀ tí torí pé mo fẹ́ sórí olórí o, kò sẹ́ni, gbogbo wa pátápátá náà la máa jáde wípé lóòótọ́ a lè ní kẹ́ máa sórí olórí káwòdì gbé tìyín lọ, ẹ ní fẹ́ lùzù iṣẹ́ yín due to àwọn nǹkan báyìí, àwọn alágbára báyìí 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 báyìí, a ní lè go further lórí ẹ o. Case yìí, ọwọ́ wọn ló wà o, wọ́n dẹ̀ ti pàṣẹ fún wa wípé ká má ṣe o sẹ́fínì.
Ẹ̀yin ará ilé, ọ̀rọ̀ mọ̀rẹ́ o, ẹ jẹ́ àjọsọ. Ṣé ẹ mọ̀ pé ojú tó ní kálukú fi ń rí nǹkan?
Àmọ́ tó bá jẹ́ wípé kì í ṣe òótọ́ ọ̀rọ̀, ẹni tó ṣe kínní ó yẹ kó wá jáde. Wọn ò lè sọ wípé wọn ò mọ ibi tí wọn ò mọ bó ṣe máa trace kínní, torí kínní lè dá wàhálà lẹ̀, ó lè dá rògbòdìyàn lẹ̀, ó lè dá rúgùdù lẹ̀.
Kódà ó yẹ kó tiẹ̀, ó yẹ kó rọrùn láti trace.
Ó yẹ kó rọrùn láti trace.
Voice tí wọn mẹ́ tó send ẹ̀ gan-an.
Wọ́n wá ẹni yẹn jáde.
Wọ́n mọ́tò ṣèkùn ẹ màmá káàbọ̀ ẹlẹ́gbọ̀n àgbà.
Àwa nìyẹn o, mo kí yín o, Jíde Ramsey, mo kí ẹ̀yin náà o, Aláàjì, mo kí yín o.
Ẹ kíyà àbèjì o. Ẹ kíyà àbèjì náà o. Ẹ kí mọ́mí àwọn DJ Babjé o.
Bẹ́ẹ̀ ni, ẹni kọ́ kí wọ́n.
Mọ́mí gbogbo wa náà ni wọ́n.
Ẹlẹ́gbọ́n àgbà, mo gba ti yín jàre.
Ẹ wo, àbàjẹ́ bí a bá tiẹ̀ bí ẹ̀yin létà ni ẹ ṣàṣẹ̀wọ̀ kí ẹ̀yà àbèjì rẹ̀.
Aláàjì, wọ́n bá wù yín kẹ́ ẹ̀ sọ, mọ́mí gbogbo wa ni wọ́n.
Ọ̀dà àti gbọ́ngbà náà ní.
So, Aláàjì, lẹ́ẹ̀kan sí, mo kí di Babjé, mo dẹ̀ kí gbogbo àwọn ìyá wa pátápátá, mo kí grandma àwọn boys o, mo dẹ̀ kí àwọn boys, senior professor Mama J, mo kí yín o, grandma fin, everybody, mo dẹ̀ kí ìyá wa, ìyá ẹgbẹ́ wa, Ginger Lolly Mama, Mother General, Order of the Nation, Àrẹ̀mọlẹ́kùn of Kiwi, mo kí yín o, ẹ ṣé gan o, ẹ kú àgbálẹ̀ wa o, ẹ kú gbogbo gbà wa o. Ẹ̀mí gígùn àtàlàfíà Ọlọ́run bá mi fi fún yín o, ẹ ní sàárẹ̀ o, ẹ ní wálẹ̀ lágbára Ọlọ́run.
Àmín.
So gbogbo ntẹ́ gbé wálé nínú láti gbọ́, Aláàjì bọ́ yẹ kí n mú látọ̀dọ̀ àwọn ọlọ́pàá. Ẹ rí, ní Nàìjíríà, orúkọ yẹn kàn ń ring bell ni, kò sí nǹkan tó ń jọ ọlọ́pàá. Èrí sábàáníkà wò ní real gangan gangan, kò sọ ọlọ́pàá mọ́, but orúkọ yẹn ló kọ́ ṣe ń ring bell létí everybody.
Sọlọ́dẹ wa ni wọ́n ni.
Because ọlọ́pàá tó wà Nàìjíríà sìn, it's like bí ajá ló ṣe jẹ́.
Neighborhood.
Ẹni bá fún wọn létí ẹran tó lẹ́ran dáadáa lọ́wọ́ máa tẹ̀lé. So wọn ò ṣiṣẹ́ generally, so wọ́n láwọn tó ń ṣiṣẹ́ fún. Ṣe rí ọ̀rọ̀ pé bóyá screenshot or screenshot tó jáde, tó bá fẹ́ jẹ́ pé ọlọ́pàá tó jẹ́ ọlọ́pàá tá a expect pé kó máa ṣiṣẹ́ gidi ni, wọ́n á ti verify ẹ̀. Ṣe rí nǹkan kan ṣẹlẹ̀ sábúrò mi bí i 2 years ago nínú ṣọ́ọ̀bù ẹ̀, wọ́n múná lọ, wá fẹ́ lọ ra epo, fẹ́ lọ ro epo sí generator ẹ̀. Nínú àwọn customer, wọ́n wá mú fóònù ẹ̀. Ó ra fóònù yẹn gbà yẹn bóyá bíi ṣé 270,000 ló ra fóònù yẹn. Bóyá jí fóònù yẹn, mo wá sọ fún mo ní, "Àbúrò, wọ́n ti jí, wọ́n ti jí, jẹ́ ká bá ṣe máa lọ rà mí dábàá tí ẹ mú tó ìtàn jí, at least ká sì rà tó pọ̀ because fóònù ni nǹkan tó fi ń ṣiṣẹ́."
Bẹ́ẹ̀ni.
Àwọn onírọ̀ o, Òun á lọ sí ilé epo Òkè Odò, wọ́n bá òun track ẹ̀. Mo ló bá mi láyé ni ọlọ́pàá Nàìjíríà, irú ẹ̀kọ́ ló máa bá ṣiṣẹ́ tó máa rí ṣe o. Ó tún fẹ́ lọ waste owó ni. Àwọn onírara wọn máa bá wọn track ẹ̀ kí ni kò sí wàhálà.
Ok, a jẹ́ pé kó o try best yẹn gbà yẹn.
Ó dẹ̀ lọ lóòótọ́. Gbà tó débẹ̀, section tí wọ́n mú lọ, wọ́n lókè pé wọ́n máa track ẹ̀, pé ó máa san 170.
Náírà.
Owó tracking.
Ẹgbọ́n kan.
₦170 àbí?
Wọ́n lókè wọ́n tún fóònù 270. Ọ̀nà mú wọn ókè 170 ẹ̀kọ́ ti ra fóònù mi, ó kàn lè má tó ìtọ́jú bọ́ fóònù 170 as at then, fóònù ńlá ni. Wọ́n ní wáyé tó yẹ ká lọ fowó ìra fóònù. Ó ní ara o, òun fẹ́ kán mú ẹni yẹn bí gbọ̀gbẹ̀ mú ní tò. Aláàjì, èmi ti ń tòótọ́ títí tí bá ṣe ń sọ̀rọ̀ yìí, wọn ò sì rí fóònù track o. 2 years ti kọjá.
Ṣé rí nǹkan báyìí?
Wálé ní wá lọ́la, wálé ní wá lọ́la, títí mo bá yẹn sọ̀rọ̀ yìí, wọn ò rí fóònù track. So that is Nigeria for you. But dá pé àwọn alẹ́nulọ́rọ̀ ni, ọjọ́ kẹta wọn ti rí bọ́n rí pé léyìí sòfáyò ni kò léèyàn, kò ní kankan. Ọ̀gbẹ́ni, jẹ́ ká gbó lọ́yẹ̀, ká gba sẹ́gbẹ̀ẹ́ kan jàre. Bí Nàìjíríà ṣe ń play nìyẹn. So ìyẹn lọ. Ṣé wàá rọ̀rọ̀ Mohbad tó wà nílẹ̀, Aláàjì, kí everybody lọ sí.
Kí everybody lọ sinmi.
Kò sí ìkọ̀kọ̀ tó fẹ́ tẹ̀. Èmi ti sọ nígbà tí ọ̀rọ̀ yẹn pé èyí ẹ̀ gèrègé, mo sọ, mo ní ọ̀rọ̀ justice for Mohbad, mo ní á pé 3 years àníírí kankan bẹ́ẹ̀. Ṣé bá jọ wà Nàìjíríà yìí, kí wọ́n lọ sinmi. Ṣé rí ọ̀rọ̀ ọmọ yẹn, alájà kan wò pé ẹ bóyá ọ̀rọ̀ ọmọ àbọ̀rọ̀ girlfriend ló fa kínní, gbogbo ọ̀rọ̀ yẹn wọnú ra wọn. Ṣé rí nǹkan táwọn people yìí ń sá fún tó ìfẹ́ kọ́rọ̀ yìí lójútùú ni pé kò sí bó ṣe máa dig down sọ̀rọ̀ Mohbad, sọ̀rọ̀ drug ní jẹ jáde. Ṣé mọ̀ pé Mohbad bá ó ń bá àwọn àtìláwí push drug, either you like it or not, òótọ́ ọ̀rọ̀ ní ká má sọ̀hún.
Egbògi olóró.
Wùnmí náà instrument ló fún àwọn kan tá a mọ̀ títí kan wọn ní òṣèlú gan, instrument ni wọ́n jẹ́. Now, ṣé a mọ̀ bóyá ọ̀rọ̀ yẹn gan wà náà tó dá ìjálẹ̀ láàrin Wùnmí àti Mohbad ni?
Ọ̀gá o.
Ṣé bá ti gbọ́ rí pé wọ́n ní kí Mohbad lọ bẹ lágbájá, kó tó bá ti bẹ̀ wọ́n á dárí jì, pé Mohbad gbowó kan sá lọ. So wọ́n ti mọ̀ pé kò sí bí case yẹn ṣe máa wà, bó ṣe máa deep down to that case, tọrọ drug ò ní jẹ jáde. Tọrọ drug bá tẹ̀tẹ̀ jáde, so many head ló máa forí ní orúkọ wọn máa hàn síta. Ẹni tí wọ́n ń sá fún nìyẹn bí case yẹn ò fi lè lójútùú. Ṣé èmi believe nu screenshot jáde yẹn, because èmi náà ti rí kan, was it not last week ni, tí ẹnìkan ń bèè lọ́wọ́ ẹnìkan ń pé kó jọ kó send body Mohbad bó ṣe tẹ́ sí abẹ́ staircase sóhun, pé ìtọ́ wà lórí system òun pé ó ti corrupt, pé òun fẹ́ ní lọ́wọ́ for reference purpose. So mo rí screenshot yẹn náà tó post ẹ̀ sí online. Now, ṣé wá rí bàbá Mohbad lèmi rí bá wí, òun ló da gbogbo ojú ẹjọ́ rú. Káyọ̀ lóòótọ́ bàbá yẹn náà ní ìdìdájọ́. Ìgbà tí Very Dark Man gbọ́rọ̀ group chat jáde, kí ló dé tí ò petition Ìyábọ̀ Òjó? Ṣèbó lọ́wọ́n lọ́yà. Kí ló dé tí ò petition Ìyábọ̀ Òjó pé kẹwé ìwọ ni ọmọ kú kò tí ì pé mẹ́ta, ẹ ti mọ̀ pé nọ́ọ̀sì ló máa forí fa? How come? Báwo ló ṣe jẹ́? Ẹ wá ṣàlàyé fún wa. Ṣé bàbá gbégbèsè yẹn, kàkà kọ́ gbégbèsè yẹn bí ẹni lọ nílé káàkiri? Ibi tèmi ti mọ̀ pé ọ̀rọ̀ screenshot yẹn ń rì, tẹ bá mọ̀ máa kọ́ tó ń pè ní Ọ̀túnba Awópẹ̀tù tó máa ń ṣépè gbà yẹn báyìí, tó máa ń ṣépè fún
tó máa ń pariwo báyìí, tó kàn máa ń pariwo káàkiri báyìí tiẹ̀.
Yes. Àárọ̀ yìí nísìnyí lórí platform ló sọ pé lórúkọ òun o àti orúkọ ìdílé òun o, òun ti jáwọ́, òun ti jásẹ̀ nínú ẹ̀sìn tó bá jẹ́ justice for Mohbad.
Ah, ó Ìjẹrin. Ìjẹrin gan ló ti ṣe yẹn, láti ìjẹrin ni.
Àìmí ṣèyí láàárọ̀ yìí ni pé k'anybody má pè òun sí ọ̀rọ̀ justice for Mohbad mọ́. Kí ló rí tó fi wá sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn? Ṣebí láti ilẹ̀, ṣebí ẹ̀yìn òun mi ní gbogbo wọn wà tí wọ́n lé fùrù kọ̀kọ́ lọ́lé fùrù kọ̀kọ́. Ó ṣàmálè kọ̀kọ́ tóun náà ti rí, ó má ní kọ̀kọ́ tó ti ṣẹlẹ̀ tó fi back out pé k'anybody má pè òun sọ̀rọ̀ justice for Mohbad mọ́. Ó lè èmi fi believe screenshot yẹn pé it is real. Bí ọ̀rọ̀ ẹ̀ ṣe máa jí jáde díẹ̀ díẹ̀, ó kọ̀ yẹ pé nǹkan táwọn náà ń ṣe ni pé, aláàjì, nǹkan táwọn ti mọ Nàìjíríà pé tẹ bá fa ọ̀rọ̀ yìí gùn, even at last tí òótọ́ ọ̀rọ̀ bá padà jáde, kò ní sí jìyà mọ́.
Kò sí jìyà mọ́.
A ti rẹ anybody.
Ẹ bẹ́ẹ̀ ni.
Everybody á ti lọ on his or her way. So Kíní yẹn ò ní ní value, kò ní ní meaning rẹpẹtẹ mọ́. Wọ́n kọ̀ pé àṣegẹ́ yìí ló ṣe kíní lóòótọ́, ó sì lọ nìyẹn. Ibi tí wọ́n ń fa ọ̀rọ̀ yẹn lọ, tí wọ́n ń fa ọ̀rọ̀ yẹn lọ nìyẹn. So tẹ́lẹ̀ sọ pé kóníkálùkù kọ́ mind business wọn, ẹni tó máa wá nǹkan míì ṣe. Anything justice for Mohbad, ó ti lọ. Ọkọ̀ tó ti lọ tó ń ṣẹ́wọ́ sí ni wọ́n ti ṣe rádaràda. Ìkan tó kọ̀ jẹ́ èyí tẹ́mi kọ́ mọ̀ ni pé àwọn family ẹ̀ náà ní loss. Kò sí bọ́dẹ̀ sọ pé kò dùn àwọn tó bá sì tó time kan ní nearest future, wọ́n á sì padà sunkún ẹ̀. Because ẹ pé ọmọ yẹn tó bá wà láyé ni, á ti kọjá nǹkan tí ẹ expect báyìí.
Bẹ́ẹ̀ ni, a ti kọjá ẹ̀.
Tó bá dẹ̀ yẹ pé wọ́n jà fún ọmọ yẹn náà lóòótọ́ ni, pé wọ́n jà fún lóòótọ́ lọ́kọ̀ọ̀kan àti lódodo, nǹkan rò pé àwọn ti ní sìn times 10 ni wọ́n bá ní.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti ṣe bó ṣe fẹ́ ṣe, so loss wọn ni kóníkálukú kó gba ibi iṣẹ́ wọn lọ.
Kó máa nọ́ọ̀sì wúndùn wọn.
Èmi nìyẹn lórí ọ̀rọ̀ yàrá.
Ẹ ṣé gan.
Ẹ ṣeun, ẹlẹ́gbọ̀n àgbà.
Ẹ ṣé gan sọ.
Ẹni pé ẹlẹ́gbọ̀n àgbà, wọ́n ní lọ́dọ̀ tàwọn, wọ́n làwọn believe pé kíní ẹ̀ òótọ́ ni. Mọ́rìmí Àjàsọ̀rọ̀ yé Èkìtì, akínpẹ̀, káàbọ̀ sórí ètò.
Òye Èkìtì.
Wọ́n ní lọ́dọ̀ tàwọn, wọ́n làwọn gba ọ̀rọ̀ yẹn, àwọn gba message yẹn gbọ́.
Àwọn gbàgbọ́.
Wọ́n nítorí àwọn ti rí something similar náà ní ọ̀sẹ̀ tó kọjá.
Ọlọ́run ọba kó máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa, ikú ilé, ikú òde, kó má pa gbogbo wa.
Àmín.
Nígbà tó bá máa yá, ìrọ̀rùn ni kó bá dé, torí kò sí gba mi ní kú ikú kíkú kan bí kò ṣe yíyẹ.
Ẹ rí i pé ẹlẹ́gbọ̀n àgbà sọ̀rọ̀ kan pa ọ̀rọ̀ ọlọ́pàá, wọ́n lọ́dọ̀ táwọn, àwọn rí i pé kò sọ ọlọ́pàá mọ́.
Wọ́n ní kò sọ ọlọ́pàá mọ́, orúkọ yẹn lọ alájì, òótọ́ ni ná ṣe rí àwọn ọlọ́pàá ṣẹ́sẹ̀ rí ilé epo tí wọ́n sọ yẹn, ẹ hàn pé mi close síbẹ̀ yẹn díẹ̀ nígbà mo lọ lé alájì, mo dẹ̀ rí àwọn, mo rí ọlọ́pàá, ojú dẹ̀ gbà mí tì.
Wọ́n làwọn kan rí i pé orúkọ yẹn ló kàn exist.
Alájì, ẹ yìí lè po yẹn, mo ti rí ibi tí onímàrúwá ń ṣiṣẹ́. Ìwọ ọlọ́pàá, ó mọ̀ pé ibi tó dúró sí ò dáa, and all those things, kò sọ̀rọ̀. Ó wá ti wá tàn fẹ́ máa gbèrò lọ, ó wá gbé kóńdó sínú mọ́tò ẹ̀.
Kí ló ń wo nǹkan kó tó di pókérò?
Ẹ máa gbọ́ o, olóòmu ìyẹn wá ra yọ 200, ó mú ilé ẹ lọ́wọ́, ó wá mú kóńdó kú òun bẹ̀. Wọ́n wò pé ṣé wọ́n screenplay àwọn people yàbí wọ́n fún wọn ní orientation tó pé ni?
Pé ṣé wọ́n
Ẹ̀dẹ̀ ní kọ́yé máa bu ẹnu àtẹ́lu ọlọ́pàá mọ́. Alájì, mo rí ìyá kan, nǹkan kan mo tún notice nínú ọ̀rọ̀ wa ní Nàìjíríà. Ẹ wo àwọn ọlọ́pàá Ghana bíbá, tẹ bá wò wọ́n, ẹ rí pé àwọn young guys ni wọ́n ń kó sínú iṣẹ́ ọlọ́pàá ń sìn. Tẹ bá wò wọ́n dáadáa, àwọn experience one ni wọ́n ń jẹ́ kó lọ́ máa face àwọn ii something. Mo rí arúgbó, kí Ọlọ́run ọba kó dáríjì mi, Alájì, mo rí ìyá kan, ẹ bóyá tẹ́lẹ̀gbọ́n àgbà bá ṣe ń gbọ́ mi, tó bá jẹ́ pé wọ́n use mọ́ lè po yẹn, wọ́n á mọ ibi tí mò ń sọ, wọ́n á mọ ìyá tí mò ń sọ. Mo rí eyín ìyá yẹn, kí Ọlọ́run ọba kó ṣàánú, ọlọ́pàá ní ìyá yìí. Mo ní kí ni ìyá yìí ń wá di ìjẹ́ ọlọ́pàá?
Kí ló ṣe yín wọn sóti?
Alájì.
Ó ti gòjú ní.
Alájì, kí eyín èèyàn ti pọ́n.
Ah, wọ́n ti parọ́ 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 parọ́.
Gbogbo sẹ́mọ̀, wọ́n wò pé eyín wọn ti pọ́n, wọ́n dẹ̀ wọṣọ ọlọ́pàá. Ẹ ti máa mọ̀ pé àwọn tó yẹ pé àwọn ìyá tó jẹ́ wípé wọ́n máa mu ògógóró lẹ́nu iṣẹ́ ni, eyín wọn pọ́n, gbogbo bó ṣe múra gan, ẹ mọ̀ pé no, àwọn eléyìí kò yẹ kó sí ìdíṣẹ́ ọlọ́pàá mọ́. Kí ló dé táwọn eléyìí ò ṣe fi iṣẹ́ ọlọ́pàá lẹ̀? Ẹ ti mọ̀ pé rìbá tó ń gbà yẹn ò jẹ́ kí wọ́n lè fi iṣẹ́ ọlọ́pàá lẹ̀, because mo bo wípé kí ni irú ìyá yìí ń wá nídìí iṣẹ́ ọlọ́pàá? Tó bá ṣe héèsì, ṣé ìyá yìí máa lè lé olè? Ẹ fi iṣẹ́ lẹ̀ fáwọn àwọn ọmọ ọmọ yín. Mo dé Nàìjíríà, mo rí àwọn kankan, mi ì mọ̀ bóyá àwọn youth wa ni ò fẹ́ ṣiṣẹ́ mọ́ o àbí nǹkan kan o. Mo rí pé there are some sectors tó jẹ́ wípé they are for youth, àmọ́ àwọn arúgbó ni mò ń bá ń bẹ̀. Alájì, mi ìfẹ́ mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ sọ iṣẹ́ petrol attendant tó bá ti yàtọ̀ sí pé bóyá manager kìnnìkan kìnnìkan, àwọn top hierarchy inú bẹ̀. Alájì, àwọn filling station attendant, a mọ̀ pé ṣé àwọn youth ni iṣẹ́ àwọn ọmọ secondary school, bóyá àwọn undergraduate tó yẹ pé wọ́n sáré kúrò ní school, wọ́n wá lọ́lùdé, wọ́n sáré wáṣẹ́ jámájámá, iṣẹ́ wọn ni. Alájì, mo rí ẹni tó ń fewú, tó fi ń wọ́n nọ́ọ̀sù Tó fi ń wọ́n nọ́ọ̀sù.
Ó fi ṣàtẹ̀dáǹtì.
Bàbá, kílẹ̀ ń wá ń bí.
Mo tún wá wò pé kí ni nígbà tí irú bàbá yìí bá ń wọ́n nọ́ọ̀sù, kí ni youth, kí wá ní iṣẹ́ wo ló kù fún youth tó fẹ́ ṣe?
Wọ́n ti ń jẹ iṣẹ́ àwọn youth mọ̀ṣẹ́ nìyẹn.
Because there are some certain things wọ́n rò pé ṣé bẹ́ẹ̀ náà ni àwọn youth náà ò fẹ́ ṣiṣẹ́ ni, àbáwọn bàbá yìí gan ni wọn ò fẹ́ fi àyè lẹ̀. You understand? But kọ́lọ̀ wọn bá kó ṣàánú wa ni kó gbàkóso ní ilẹ̀ Nàìjíríà.
Kọ́lọ̀ kó gbàkóso Tó ẹ̀yin alára wa, a máa pàdé ní abala ẹlẹ́ẹ̀kejì. Apá láti máa dàrú labala àkọ́kọ́, à ń bọ̀ o labala ẹlẹ́ẹ̀kejì. A kì í pé ẹ̀kú kalẹ̀. Tó bá dé ẹlẹ́ẹ̀kejì yẹn, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ láàrin Wàsíù Àyìndé àti Alhaji Kollington Àyìnlá. Entertainment la máa gbà lọ. Ẹ̀ tó ṣẹlẹ̀ láàrin wọn, ìgbésẹ̀ kan bẹ tí Wàsíù Àyìndé gbé táwọn èèyàn béèrè pé, ah, ṣé ó yẹ kí ó lọ bẹ́ẹ̀ yẹn? Òun nìkan tá a máa gbé yẹ̀wò tó bá dé lábala ẹlẹ́ẹ̀kejì. Tó DJ Babjé, ẹ sọ fáwọn yẹn pé ẹ ń padà bọ̀.
Ó dàbí
Ẹ sì bá ń kí àbèjì ẹni mo kí hàn, mo kí lọ́lé màmá.
A kí gbogbo ẹ̀yin èèyàn mẹ̀sọ̀ tẹ̀ ń gbọ́ wa.
Àwọn nìyẹn, èmi náà sì tó wà nù wọn.
A kí gbogbo àwọn tí wọ́n bá wa, tí wọ́n gbọ́ wa pátápátá. Mo kí ya àbèjì on behalf of Alhaji. Mo kí ya ìyá àbèjì. Alhaji ní kí n bá wọn kí ya àbèjì, mo kí ya àbèjì. Alhaji náà wọn kí ya àbèjì, mo tún kí ya àbèjì.
Ìyá tó bí DJ Babjé àtàyè.
Àtàyè bọ̀bọ̀, a kí yín oníbikíbi tẹ́ bá wà. Lágbára Elédùmarè, àwa la máa máa wá, ẹ̀yin náà la máa máa bá. Ìbànújẹ́ òní kọ̀ọ̀gùn sọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo sí
DJ Babjé.
Ó dìgbà kan náà.
Ẹ bá mú wò mí.
Ok. Ẹ̀yin lẹ máa fún mi lówó.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ. Ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.